Elúwọlé náà ni.
Olúwẹ̀ Samson Elúwọlé.
Ṣùgbọ́n ẹ ti sọ, ẹ jẹ́ kí wọ́n á béèrè béèrè, kí lẹ rò pé ó sún àwọn débẹ̀ tán fi ń jẹ́ Jìnàdù Ewèlè nígbà táyìn ti ń jẹ́ Jìnàdù Ewèlè tẹ́lẹ̀?
Ẹ ṣeun. Àméjì.
Torí ẹ sọ nọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé Samson Ìgìrìpá ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Kàkàkí ọ̀rọ̀ àbàtà ńlá ló gba èrè mi.
Kí mo mẹ́ mú iṣẹ́ eré tí mo mẹ́ yàn láàyò, mo wá di Jìnàdù Ewèlè, bàbá Sakaworo, ọkọ̀ gbẹ́gán bí ọmọ Síkírà ẹlẹ́sẹ̀ èso ní tú kíra mẹ́gán síwájú pé àdìdè mọ́ gbàgbé òdì ọgọ́gọ̀gọ̀ fúnbínú fọbẹ̀ èdè yẹn yó ọ̀dọ́mọdé sẹ́mìtì.
Ó gọ̀gọ̀gọ̀, ó fi ìbínú fi ọbẹ̀ èdè jẹ iyán yó.
Ló gbẹ màá ní ọ̀dọ́mọdé sẹ́mìtì kẹjẹ́ dìbò àfijù latest father kẹjẹ́ current daddy. Professor Jinadu Ewele, bàbá Sakawore.
Ẹni nígbà tí ẹ wà léwe díẹ̀, wọ́n máa ń pè yín pé Ṣẹ̀rẹ́gẹ̀bẹ̀.
Ṣẹ̀rẹ́gẹ̀bẹ̀.
Kí ló bí orúkọ gan?
Ẹ ní.
Jìnàdù Ewèlè, bàbá Sakaworo.
Bẹ́ẹ̀ni.
Kí ló bí Jìnàdù Ewèlè?
Ẹ ṣeun. Ní ọ̀rọ̀ pọ̀ lẹ́bẹ̀.
Ẹ jẹ́ ká lè kọ́gbọ́n, kí àwọn ìwòyí lè kọ́gbọ́n náà ló wà fún ẹ sọ fún wa.
Nígbà gba sisi kìnìún ǹjẹ́ káwọn èèyàn kan máa gba tíkẹ́ẹ̀tì, lẹ́nìkan ṣáà dé tó ní lálẹ́ òní ó kéré o, kó nílé kó sọ fálejò, kálejò sọ fún nílé, wọn nídìí orí àlejò kan tó lé kan o, kí wọ́n fẹ́ fẹ́ pọ ọ̀rìṣà olúrin o. Ó di kí ọ̀nà ọ̀yá mi. Eju ọjọ́ kejì ní àìsó pẹ̀pẹ̀ ló dé sí.
Àìsó Pẹ̀pẹ̀.
Àìsó pẹ̀pẹ̀ tó ti kú, kọ́nà fọ̀rọ̀kẹ́.
Àmín.
Bó ṣe dé, mọ́tò ò dẹ̀ra àlòkù Ọkọ̀ nírè kọjá pé wọ́n lè ti bí gbé ohun odò nìkan tó ṣoṣẹ́, wọ́n tún fi igi kan àwọn ọ̀rẹ́ kan.
ọkọ̀ ni. Abọ̀pẹ̀rù lẹ́yìn.
Ẹbẹ́ ni a máa bá ará àdúgbò jà ní èrè kí ọba bá ará àdúgbò jà ẹ̀sọ́ ní àti wọn ni òun ti lọ́ọ̀rọ̀ ọjọ́ kejì. Ẹ̀ á fi ọ̀rẹ́ kan náà fi àrò ní mú ládùn gírígírígírí kẹ́bàá ti ṣoṣẹ́ ó di káàtì níbi àwa dé Ilé Ifẹ̀ ní Fájuyì Road. Àbó mi kan, ọ̀bú ọ̀rẹ́ mi ni, èmi àtẹ̀gbọ́n ẹ̀ làjọ jẹ́ ọ̀rẹ́ kí àjọ lọ ní Àtàkùnmọ̀sà. A máa alias tẹ̀ ní Elutao.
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 Elúwọlé, Elúwọlé kìíní kan.
Kìnìún kan ló fi ń jẹ́ Elutao. Tó ẹ̀mẹ́ni làwa rí ní àìsàn lọ́wọ́ ayé sí ọ̀dọ̀ rẹ̀ kan mọkálíkì jọ bá ń wá ẹni kankan máa tẹ̀lé à kẹmọ́ di pé ojú ọ̀nà ni a máa Bó ṣe wá Samson Ìlúwọlé, mọkálíkì ní níbẹ̀.
ọkọ̀ máa dákú sí. Samson Elúwọlé tí torí mo fẹ́ béèrè ọ̀rọ̀ débi ọ̀rọ̀ wọn pé àwọn náà ń jẹ́ Jìnàdù Ewèlè.
Òun náà ni mò ń bá lọ. Mo wá rí Àràbà tíátà. Àràbà ti kú o ní ọyá tó wá
Ẹ̀yin àti bàbá Sànyà, ọ̀n tá a mọ̀ sí Àgbákò, ẹ ti jọ ṣeré rí dáadáa.
Àgbákò. Bẹ́ẹ̀ ni, àjọ papọ̀ ká àjọ ká bá Àlàbí Ògúndépò náà ló kéwì sí rẹ́kọ́ọ̀dù mi Náà nígbà Jìnàdù Ewèlè, bàbá Sakawo.
yẹn. Nígbà tí rẹ́kọ̀dù yẹn jáde, Jìnàdù Ewèlè, bàbá Sakawo ló wá kọ sí.
Ohun tí Ní 19 Council Modern School àti Council Modern School ni mo ti lọ sí Methodist High School, torí òyìnbó wọ́n pọ̀ níbẹ̀ lúgbẹ̀. So Methodist High School lẹ́sẹ̀.
Wọ́n pọ̀ ní Methodist High School yẹn.
Mo wá ti rò pé ebi òyìnbó pọ̀ sí gan ni máa lọ. Wọ́n fẹ́ mú mi ní grammar school kí n wá bẹ̀rẹ̀ class two èrò ẹ̀ wá nù kí n máa bẹ̀rẹ̀ ní
Ní Methodist gan ni mo fẹ́ torí òyìnbó.
Torí òyìnbó. Ṣùgbọ́n níbo di ó di 1967, Chief Adé Adéfarati ó dẹ̀ jẹ́.
Ẹni sùúrù, Adé Adéfarati, ṣé gómìnà ìpínlẹ̀ Oǹdó tẹ́lẹ̀?
Gómìnà ìpínlẹ̀ Oǹdó tẹ́lẹ̀ tó ti Tó ti dolóògbé.
Tán ti dolóògbé.
Àwọn ni o àti Fátìrègbó, gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì náà máa. Ìgbà kan mo máa ń lọ sí mítìn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, mo wá dúró, mi ò wá lọ nígbà kan, nígbà tó jẹ́ pé tá a bá ti dé ilé ìpàdé, a ní ká tún dìde o, èèyàn 17 ló kú lóṣù yìí o. Ah, ọ̀rọ̀ rẹ o. Ẹlòmíín ní bí tó bá jókòó sí bórí ẹ̀ ṣe máa ṣe bí bèbí èyí mọ́tò rèé. Ẹlòmíín
Bóòlù bèbí ẹ̀yìn mọ́tò bóòlù sì máa ń ṣe.
Títí èyí níbẹ̀ tí wọ́n bá ní ọ̀dà bàbá wá sáyìn o.
Mo tẹ̀ gbọ́ pé ìbáṣepọ̀ wà láàrin ẹ̀yin pẹ̀lú KSA.
Bẹ́ẹ̀ ni àwa Àwa nígbà tí King Sunny Adé
Ibo lẹ ti pàdé?
Ó ní ẹnìkan sí Ifẹ̀, wọ́n pè ní Madam Waska.
Madam Waska.
Waska nísàlẹ̀. Èèyàn bá àmọ́ ẹ̀rún kí látọ̀rọ̀ dalẹ̀, tó bá ti lówó lọ́wọ́, wọn ò lè fi ká sòótọ́, wọn ò lè fi jẹ nǹkan pàtàkì nínú mọ́sálásí. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú ṣọ́ọ̀ṣì, kéèyàn màdúrà gbà kó ṣe gbogbo ẹ̀, wọn ò lè fi jẹ
oyè kan pàtàkì.
Ṣùgbọ́n ní dàda ní àgbà yẹn, torí pé eégún ló ń gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n rí pé ó lówó lọ́wọ́ náà wá ìfàìtẹ̀ pé à ń fi oyè dàda ní àgbà tó bá ti lè náwó ló ní wàá náwó tó dẹ̀ ó dẹ̀ ti náwó, ó ti olúwa apẹran wàá láì mọ̀ pé ẹlẹ́dẹ̀ àtajá gan ló pa tó fẹ́ rù wá sí mọ́sálásí.
Ó parí. A kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé, lóko, lódò, lẹ́yìn odi wípé ẹ kú dédé àkókò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò pàtàkì yìí, ẹ káàbọ̀ sí ojú ìwòran ti Kàkàkí Ọ̀rọ̀ tẹ̀tí ń láǹfààní láti máa rí wa wò fún ti òní. Mo kí yín, yóò dáa fún gbogbo wa o. Ètò yìí, gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ó wà fún ọkùnrin, obìnrin, àgbàlagbà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àti ọmọdé, láti rí ọgbọ́n kọ́, láti rí bùnmu nínú omi ọgbọ́n àti láti ní òye kíkún sí i. Bí àwọn nǹkan kan bá ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé? Bọ́rọ̀ bá rí bákan, ọ̀nà wo ló yẹ ká gbà? Tírú èyí bá ṣẹlẹ̀, kí lohun tá a rò wípé ó yẹ ká ṣe? Wọ̀nyí àti àwọn ọgbọ́n míì là á máa kọ́ lórí ètò yìí nípasẹ̀ ìlàkọjá tàbí ìgbé ayé àwọn bàbá tàbí màmá wa tí a mú wá sí ojú ìwòran yìí, tí a sì ń kọ́ ẹ̀kọ́ nípa ìgbé ayé wọn, tí wọ́n láǹfààní àti máa ṣàlàyé fún wa kí ni àwọn ìlàkọjá wọn, kí ni àwọn ìgbésẹ̀ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá rí bí eléyìí, kí là bá ṣe? Òun ni ètò yìí ló wà fún, tá a sì ń kọ́gbọ́n nípa rẹ̀. Mo kì í lẹ́ẹ̀kan sí wípé ẹ káàbọ̀ sórí ètò yìí. Gbénga Ọláṣẹ̀hìndé ni orúkọ mi, ọmọ bàbá onípẹ́pẹ́yẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ojú ìkànnì gẹ́gẹ́ bí mo ṣe sọ, ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Kàkàkí Ọ̀rọ̀ òun ni ẹ ti ń wò wá. Gbogbo ẹ̀yin tẹ̀ sí ń tẹ̀lé wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń subscribe sí YouTube channel wa, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a kí yín, àmọ́ lóore o, àdúpẹ́dúpẹ́, ẹ ṣeun gan. Gbénga Ọláṣẹ̀yìndé lórúkọ mi. Lórí ètò lónìí, bàbá wa, àlejò pàtàkì tá a ní lónìí, ọba ni wọ́n. Ẹ jẹ́ kí n ṣe bí eléyìí. Kábíyèsí bàbá, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ọlọ́run àpọ́n ilé.
Àmín. Ẹ̀yin bàbá náà lẹ sọ, ẹ má bínú, tó ṣe bí òwe, ẹ wí pé orúkọ ẹni ní ìjánu ẹni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká mọ̀ yín kíkún rẹ́rẹ́.
Orúkọ mi ni Olóyè Fọlọ́runṣọ́ Àwòdọ́là Àwòkó. Nígbà tí mo wà ní èwe, àwọn ẹgbẹ́ mi a máa ń pè mí ní Sẹ̀rẹ́gẹ̀bẹ́.
Sẹ̀rẹ́gẹ̀bẹ́.
Sẹ̀rẹ́gẹ̀bẹ́. Ṣùgbọ́n mọ̀ mí dàgbà kí mo mí mú iṣẹ́ eré tí mo mí yàn láàyò, mo wá di Jìnàdù Èwèlè, bàbá Sakaworo, ọkọ̀ gbégan bí ọmọ Síkírà ẹlẹ́sẹ̀ èso yéé tún kíra mẹ́gàn síwájú pé a dìde mọ́ gbàgbé òdì ọgọ́gọ̀gọ̀ fúnbínú fọbẹ̀ èdè yẹn yó ọ̀dọ́mọdé sẹ́mìtì.
Ó gọ̀gọ̀gọ̀, ó fi ìbínú fi ọbẹ̀ èdè jẹ iyán yó.
Ló gbẹ màá ní ọ̀dọ́mọdé sẹ́mìtì kẹjẹ́ dìbò àfijù latest father kẹjẹ́ current daddy, Professor Jinadu Ewele, bàbá Sakawore.
Ẹ ṣe, ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Bàbá wa, ẹ ní nígbà tí ẹ wà léwe díẹ̀, wọ́n máa ń pè yín pé Sẹ̀rẹ́gẹ̀bẹ́.
Bẹ́ẹ̀ni. Sẹ̀rẹ́gẹ̀bẹ́.
Kí ló bí orúkọ gan?
Nígbà èwe, a máa ń gẹ oríṣiríṣi ẹran, à ń pè kàn ní bẹ́ẹ̀, à ń pè kàn ní oríṣi pattern. Bẹ́ẹ̀ tèmi ni wọ́n á ní irú bẹ́ẹ̀ wo ni mo gẹ̀ máa Sẹ̀rẹ́gẹ̀bẹ́, Sẹ̀rẹ́gẹ̀bẹ́ ni tó àgbà iná tó bẹ̀rẹ̀ sí pè mí ní Sẹ̀rẹ́gẹ̀bẹ́.
Ibi Sẹ̀rẹ́gẹ̀bẹ́ tó ti jáde nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ Jìnàdù Ewèlè, bàbá Sakaworo.
Bẹ́ẹ̀ni.
Kí ló bí Jìnàdù Ewèlè?
Ẹ ṣeun.
Ní ọ̀rọ̀ pọ̀ lẹ́bẹ̀.
Ní ẹ jẹ́ ká lè kọ́gbọ́n, kí àwọn ìwòyí lè kọ́gbọ́n náà ló wà fún ẹ sọ fún wa.
Nígbà tí mo mi ṣeré kí a ti ṣeré orí ìtàgé, mo ṣe lọ sí school náà ni mo ń tún ṣeré orí ìtàgé. 1963 ni mo bẹ̀rẹ̀ eré ṣíṣe tí mo wà exposed sí eré nígbà tá a fi ṣe fíìmù Ọwọ́ Ajíbógun. Council Modern School ni mo wà nígbà náà, ṣùgbọ́n àwa la first ní Western Region, school wa ló first. Àtìgbà yẹn ni mo ti wà exposed sí pé kẹgbẹ́ Ṣùgbọ́n mo wá tún wọ grammar school, mo tún bẹ̀rẹ̀ ẹ̀ man kan, Ajíbóyè ni òun ló wà ní ìcháàjì art and culture, òun ló kó àwa Àtàkùnmọ̀sà lọ sí Ìbàdàn nígbà náà, Western Region, ṣùgbọ́n àwa
máa ṣe eré orí ìtàgé. Kò tí ì ṣe ayé Ọ̀ṣun, ayé Western Region.
Western. Àwa Àtàkùnmọ̀sà ló first, gbogbo èèyàn sì àláìkì gbogbo mo ṣe ó mọ ti gbà pé tí mo wá ti jáde school sat, eré ni màá dojúkọ mẹ́rin ṣiṣẹ́ ìjọba. Ó wá di 1970, torí mo jáde school cert ní 1969.
1969.
69.
Ẹ parí secondary school.
Mo parí tí mo jáde school cert, mo wá bẹ̀rẹ̀ eré ṣíṣe káàkiri. Mo wá bẹ̀rẹ̀ eré ṣíṣe káàkiri, ṣé ọlọ́pàá ló máa ní group? A lè tó 12, a lè tó 15, a lè tó 20, bí mọ́tò bá ṣe gbà á sí ni. Àwa adẹ̀tì ní mẹ́tì ní mọ́tò ní group tèmi ló gbẹ. Ẹsẹ̀rẹ́gẹ̀ bẹ́ẹ̀ ni mo dẹ̀ ti jẹ́ ní 1970 ni, ṣùgbọ́n gbogbo bí a bá ti ṣeré, àwọn èèyàn máa ń wò mí dáadáa, kọjá pé ìrọ̀ á pọ̀ ẹ̀.
A jẹ́ pé ọdún kejì tẹ́ parí secondary school ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè yín ní Ṣẹ̀rẹ́gẹ̀bí.
Àti school náà ti pè.
Náà ti ń pè yín ní Ṣẹ̀rẹ́gẹ̀bí.
Ṣẹ̀rẹ́gẹ̀bí.
Ó yá, ẹja tẹ̀síwájú.
Nígbà tó di 1970, mo wá tọ̀ káàkiri lọ sí gbogbo ibi. Mo adé, ó wá di ìgbà kan, àkókò òjò, a máa ní problem, ṣùgbọ́n ìgbà ọ̀gbẹlẹ̀bẹ àwọ̀ school àwọ̀ wá, ẹ̀yàn ọmọ school àwọ̀ wá, ṣùgbọ́n tó bá di inú òjò, tí a lè ṣe ẹ lálẹ́ òní o, ẹ wá wo lágbájá o, ẹ wá ṣe kíní kà á gbére sórí mọ́tò.
Mọ́tò.
Làwa dé ìlú kan, Ìdó Èkìtì, Ìdó ni nítòsí Ìfàkì, àdébẹ̀ àríǹjì.
Ìdó Fábọ́rọ̀.
Ìdó Fábọ́rọ̀. Àwa àríǹjì tán tá a ti ṣe gbogbo ẹ̀ níbi problem ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ títí mo máa sọ àlàyé bí mo ti jìnnà dùn ní ti bẹ̀rẹ̀. Tó bí a ṣe parí, bí a ṣe ṣe kíní tán, ǹjẹ́ káwọn èèyàn kan máa gba ticket? Lẹ́nìkan ṣáà dé tó ní lálẹ́ òní ó kéré o, kó nílé kó sọ fálejò, kálejò sọ fún nílé, wọn nídìí orí àlejò kan tó lé kan o, kí wọ́n fẹ́ fẹ́ pọ ọ̀rẹ́sà olúrin o. Wọ́n di kí ọ̀nà ọ̀yá mi olúkálùkù lọ àtìlẹ̀kùn mórí pé tó kàmọ́rọ̀ràn gbogbo èèyàn bí wọ́n ṣe bẹ́ ká ni. Nígbà tó wá dé ọ̀rọ̀ ọjọ́ kejì ni wọ́n sọ pé, "Ah, kí ló dé lánàá ní abẹ́rẹ́ àlejò àti kankan fẹ́ bọ̀ lẹ́yà ọpọlọ ẹ̀ lẹ́mọ̀ pé bó ti mí kígbe tẹ á ní àṣẹ èso ìjọba tó ọjọ́ ní àkànṣánwó mọ́tò àsọnù torí àtẹ̀ní mọ́tò látúgbéra ó títí àsárìndé ìlú kẹ̀kẹ́ ìpè ní Ìrágbìjí, Ìrágbìjí.
Ìrágbìjí.
Nígbà dé Ìrágbìjí tó.
Ẹni sùúrù, ẹ ṣe fẹsẹ̀ rìn láti Ìdó wá sí Ìrágbìjí ni àbí ẹ wọ
Mọ́tò ni, mọ́tò náà ni a máa sáátà mọ́tò, ṣùgbọ́n ọjọ́ tá a bá ti rere ṣe tó ọjọ́ ní ó di gòbèrè ni àìmá kúrò lókè mú wa ní. Ọwọ́ adé àwa dé Ìrágbìjí, kí tó di pé adé Ìrágbìjí, ìyẹn ọmọ èyí mẹ́tẹ̀mí lọ ní kọ̀ọ̀kan. Bí a ṣe tó bíi 15 àti mi kú bíi 7 ìdáfẹ́ adé Ìrágbìjí, eré wa ṣe é ṣe mọ́, òjò mìíràn lójoojúmọ́. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là kú mẹ́rin ni wọ́n á sọ fún àwọn mẹ́rin, ǹjẹ́ a lọ sí ẹ̀yẹ́ àforíru àpótí yìí àṣẹ gbogbo ká jáde sí Òṣogbo. Eléré abá ti kọ́kọ́ rí gan gbá òní ká tẹ̀lé Ká darapọ̀ mọ́, ká má bàa lọ.
Darapọ̀ mọ́.
Àwa lọ sí Fákúnlé Hall lÓṣogbo làdé sí eju ọjọ́ kejì ní Àìsó Pẹpẹ ló dé sí.
Àìsó Pẹpẹ.
Àìsó Pẹpẹ tó ti kú, kọ́lọ́n fọ̀rọ̀kẹ́.
Àmín.
Bó ṣe dé kọ́ ṣẹlẹ̀ sẹ́rẹ́gẹ́, kí ló ṣẹlẹ̀? Ń ṣẹlẹ̀ rè, ń ṣẹlẹ̀ rè lórí ah, kó lè tó bẹ́ẹ̀ tá a bá kó èrù ria kó sẹ́nu mọ́tò tẹ̀ òun náà lò ó mọ́tò kan tó ọgbẹ́ àsìkò náà tó lọ́kọ̀ sí ara mọ́tò ni.
Àsìkò tó.
Àsìkò náà tó. Eré Àtọ́ka ló fi ṣe owó rí níbi àtọ́ka lọ́ fi ra lọ́ fi ra mọ́tò
Àsìkò náà tó. Wọ́n fi ṣe wọ́n fi ra mọ́tò yẹn.
Gbàlẹ́ ebù yá dáa pọ̀ mọ́ ká máa béèrè aka ibi àti ń béèrè ká nínú eré rẹ̀ ni mo ti jẹ́ jìnnàdù lógbẹ̀ Nínú eré
Nínú ewúrẹ́ àìsàn pẹ̀pẹ̀ ńgbà náà.
Ni mo ti jẹ́ Jìnàdù. Ọwọ́ àfi mi ṣe sínú akàn, mo wá jẹ́ Jìnàdù. Tó nínú bí a ṣe mi ṣeré káàkiri ni mọ́tò dára àlòkù Ọkọ̀ ní rè kọjá pé wọ́n lè ti bí ìgbé ohun odò nìkan tó ṣoṣẹ́, wọ́n tún fi igi kan àwọn ọ̀rẹ́ kan.
ọkọ̀ ní. Abọ̀pẹ̀rù lẹ́yìn.
Abẹ́ ni a máa bá ará àdúgbò jà ní rè kí ọba bá ará àdúgbò jà ẹ̀sọ́ ní àti bá ní òun ti lọ́rọ̀ ọjọ́ kejì. Ẹ̀ á fi ọ̀rẹ́ kan náà fi ọ̀rọ̀ onímọ̀ tàdú gírígírígírí kẹ́ bá ti ṣoṣẹ́ ó di káàtì. Níbi àwa dé Ilé Ifẹ̀ ní Fájuyì Road, àbó mi kan, ọ̀bú ọ̀rẹ́ mi ni, èmi àtẹ̀gbọ́n ẹ̀ làjọ jẹ́ ọ̀rẹ́ kí àjọ lọ ní Àtàkùnmọ̀sà. A máa alias tẹ̀ ní Elutao.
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 Elúwọlé, Elúwọlé kìíní kan.
Kìnìún kan ló fi ń jẹ́ Elutao. Tó ẹni làwa rí ní àìsàn lọ́wọ́ ayé sí ọ̀dọ̀ rẹ̀ kan, mọkálíkì jọ bá ń wá ẹni kankan máa tẹ̀lé à kẹmọ́ di pé ojú ọ̀nà ni a máa Bó ṣe wá Samson Ìlúwọlé, mọkálíkì ní níbẹ̀.
ọkọ̀ máa dákú sí. Samson Elúwọlé tí torí mo fẹ́ béèrè ọ̀rọ̀ débi ọ̀rọ̀ wọn pé àwọn náà ń jẹ́ Jìnàdù Ewele.
Òun náà ni mò ń bá lọ. Samson Ìlúwọlé ọwọ́ àtẹ̀lé à pé ọ ti fẹ́ di ọ̀gá lọ́dọ̀ ọ̀gá rẹ̀ ní ọ̀gá rẹ̀ wá ló wá ìkẹtẹ̀lé à yẹ́lò ní pé ọ̀gá rẹ̀ ní wájú road nífẹ̀ẹ́ lọ́tẹ̀lé à. So kàbá tèmi lọ àní confidence pé kí mọ́tò kò yọnu.
Ẹ̀rọ mẹkáníìkì wà.
Bí a ṣe mí ṣeré ní káàkiri làwa dé Adó Èkìtì, à ń ṣe ara ẹnìkan tó wà lára àkọyẹ kì í ṣeré ẹ wà tètè dé ní wọ́n pe Kẹ́hìndé Fábùsọ́lá náà ń pe ọ ní tíátà ní Professor 55, ó ti kú báyìí o. Ló wá rí Samson wọn náà ó lè tẹ́kì pàtì ẹni ẹ̀ rà pọ̀, òun ló ti sórí stage tó dẹ̀ ṣeré ọjọ́ ìdára ju ẹni karùn-ún ló ṣe karùn-ún fún Ẹbí tó ti bẹ̀rẹ̀ sí bá a ṣeré lọ rẹ ni.
Òun ló máa ṣe eré gan. Láti di mẹkáníìkì sí orí stéèjì.
Láti orí ẹdẹ orí stage, ó dẹ̀ ń ṣe pàtì ní dáadáa. Tó nígbà tí a wá ń ṣeré etí Jìnàdù tí mi ṣe ń tèmi, ó wà comedy ní gbogbo tèmi, ṣùgbọ́n nígbà tí òun débẹ̀, àwọn wá fi sí pàtì Jìnàdù Ìgìrìpá lọ́fi jẹ́ Samson Ìgìrìpá.
Ẹ̀yin ń jẹ́ Jìnàdù Ewele, àwọn ń jẹ́ Samson Ìgìrìpá.
Lọ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n bí ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n gan Elutao, bẹ́ẹ̀ lèmi rẹ̀ rí tọ́jà mo jùlọ díẹ̀ o. So Samson gan ọmọ pé a máa sọ pé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ni mi rè, torí pé èmi ẹ̀gbọ́n rẹ̀ làjọjọ mọ ẹ̀gbọ́n rẹ̀ náà mo tún ju kẹ́hìn.
Kékeré.
So ló gbẹ ni bí a ṣe múra máa rí ni. So ẹbí mo wá fẹ́ bẹ̀rẹ̀ tí mo tó wá yá tí mo wá fẹ́ ṣe, mo wá kó lọ́dọ̀ bó ṣe ṣe dẹ́, mo wá kó lọ́dọ̀ àìsàn.
Àìsàn pẹ̀pẹ̀.
Mo wá àrèjì tèmi tó pẹ́, mo àrèjì rẹ̀ ẹ̀ tó bá mú, mo wá rí Àràbà tíátà. Àràbà ti kú o. Ní ọyá máa tó já ìrọ la tó ń ba mo ń bá ṣeré káàkiri nínú ibi tí mo ti ń bá Àràbà tíátà ní ṣeré.
Àràbà.
Àràbà ní ilé compose but àti act ó jẹ́ sọ̀rọ̀ fún òun ló mú kémi àti Sànyàolú Àgbákò tó ń pè lágbákò lèmi rẹ̀ lájọ ìpọ̀ lámú fi là ń bá Àràbà gbé play káàkiri. So nínú bí a ṣe ń gbé play káàkiri ni mo wá sí comedy ni ó wá lágbára díẹ̀ tó wá
Ẹ̀yin àti bàbá Sànyà tá a mọ̀ sí Àgbákò, ẹ ti jọ ṣeré rí dáadáa.
Àgbákò. Bẹ́ẹ̀ ni, àjọ papọ̀ ká bá Àràbà Ká bá gbé play ọ̀hún gan pàtì kékeré la fún èmi àti Sànyàolú nìkan lájọ
Àràbà. lẹ máa jọ take active role.
Lájọ máa lájọ tá à ń gbé káàkiri gbogbo ibi Lókòójà ní gbogbo ibi la gbé lọ. Ó wá tó ìgbà kan tó mo wá tún withdraw pé ah, mo máa fẹ́, mo ti rí pé iṣẹ́ wà níbi ọ̀rọ̀ eré ó ti lágbára jù. Ǹjẹ́ ẹbí ìwé máa tún darí síbẹ̀? Mo wá ń pèrò rẹ̀ títí mo wá kúrò ní ọ̀dọ̀ Àràbà ni. So mo wá wálé, mo wá rí iṣẹ́ sí council, tenement rate officer.
Sílẹ̀ pé as okay, tenement rate officer.
Rate officer tó ń kọ Receipt gànà gbogbo ilé yẹn.
Receipt.
Ó wá di 1974 torí pé ní gbogbo bí mo ṣe ń bá eré káàkiri lọ́dọ̀ ní Ògúndépò Àwa máa wo eré alóṣogbo torí Òṣogbo lọ.
Àlàbí Ògúndépò.
Àlàbí Ògúndépò tó like mi gan, tó jẹ́ pé
Bàbá Àlàbí Ògúndépò tó máa ń kéwì.
Ẹ̀ tó kéwì tó ọ́nìfẹ̀ẹ́ mi gan, tó jẹ́ pé bẹ́ẹ̀ ni pé ọjọ́ bí alágbòlé kan ni. Ó wá di 1974 ni mo ti wá jọ yẹn council tí mo ṣe ló wá wá bẹ̀ wá lọ́jọ́ kan pé ohun tó ṣẹlẹ̀ ni pé oní industry, record industry kan, ó béèrè pé ǹjẹ́ òun lè rí ẹni tó lè ṣàwàdà bíi ti bàbá àtàrà ló ó wà dáadáa, pé ó kọ́dà ó ṣe àwàdà sínú record ní èèyàn dá record industry ní oríta Challenge nìbàdàn, ló ní kó gbé mi wá. Ní wọ́n bá gbé mi lọ sí Ìbàdàn. Kí á ní bàbá ní à ká ṣe record. Àlàbí Ògúndépò náà ló kéwì sí record mi Náà nígbà Jẹ̀nàdù Ewèlè, bàbá Sakawo.
Record yẹn. Nígbà tí record yẹn jáde, Jìnàdù Ewèlè, bàbá Sakawo ló wá kọ sí.
Ah, ohun Ní 1975 mo ṣe first record. Bí mo ṣe ṣe tán báyìí, mo fi hàn àìsàn àìsàn ti inú ẹ̀ dùn, mo fi hàn bàbá àṣàlá, inú bàbá àṣàlá dùn. Even èké àìsàn ti dolójú mẹ́rin bẹ́ẹ̀ àti jimá èmi ni mo ṣàlàyé bí mo ṣe lọ sí record industry tí táwọn náà fi Ẹsẹ̀ náà fi ṣe tiwọn.
Tó fi wá ṣe tiwọn. Láwọn bàbá Sàlá.
Àbí ti.
A jẹ́ pé ẹ ti ṣe record aláwo ṣáájú àwọn bàbá Sàlá.
Bàbá àṣàlá ti ń ṣe Ju àìsàn pẹpẹ àti Jimoh Aliu.
Bàbá Sàlá ti ń ṣe. Àìsàn Pẹpẹ.
Èmi ni mo
Jimoh Aliu àti Àìsàn Pẹpẹ, ẹ ṣe record aláwo ṣáájú wọn.
Àmọ́ àwọn méjì ni wọn. Ṣùgbọ́n bàbá àṣàlá ti ṣe record tẹ́lẹ̀, Ògúndì ti ṣe, bàbá Mèrò ti ṣe, ṣùgbọ́n bíi ti bàbá àṣàlá, èmi ni mo ìgbà tán rí bí mo ṣe record jáde, àwọn béèrè báwo ni mo ṣe ṣe, torí gbogbo wa àjọ máa ń tó bá dé ìlú kẹta, tó bá jẹ́ Iléṣà ní àìsàn dẹ̀lù mọ́ Iléṣà ju gbogbo ìlú lọ. Òun ló fi jẹ́ kí ìyàwó rẹ̀ tó méjì mẹ́ta tọ́jọ́ mọ́ Iléṣà.
Bàbá Sákàwòrò, nínú ọ̀rọ̀ yẹn, bóun bàbá Sákàwòrò ṣe jáde?
Ọ̀sẹ̀ nígbà tí mo jẹ́ Jìnàdù, ọmọ kan ń gbé ní ọ̀dọ̀ mi nífẹ̀ẹ́ nígbà tí mo wà nífẹ̀ẹ́, wọ́n pè ní Ewele, tó ó dẹ̀ lágídí, Afọláyan ní ọmọ mọ́mì tó le gan, tó jẹ́ pé gbogbo èèyàn ló mọ̀ náà ní kí ló ṣẹlẹ̀ níbẹ̀, Ewele máa ní ó, Ewele, Ewele Jìnàdù.
Ewele Jìnàdù, Ewele ọ̀rẹ́ Jìnàdù.
Mo wá dún, mo wá fẹ́ compose, kí ni mẹ́fà ní bàbá Àṣàlá ti jẹ́ báyìí, màá jẹ́ Mo wá wo bàbá, kí ni mẹ́fà pé èsì bàbá òun mérò tán nǹkan ẹ̀mí pè ní bàbá Sákàwòrò.
Orúkọ. Jìnàdù Ewele. Sákàwòrò yẹn kàn wá sórí yìí.
Ọkàn wá sórí mi ni, torí béèyàn bá ń tan ara ẹ̀, bó tan lòmíì, kò lè tó Olódùmarè.
Lè tán Olódùmarè.
Bó ṣe jẹ́ ìdí tí mo tá a fi sẹ́yìn record tààtọ́ jẹ́ pé gbogbo wọ́n dẹ̀ wá like record tí mo wo ta gan gidi. Àlàbí Ògúndépò ló bá mi kéwì sí nínú.
Kẹ́pẹ́ fún wa, bàbá.
Àṣẹ.
Ẹ jẹ́ ká wá síbi eléyìí. Ẹ lẹ́ lọ sí ilé ìwé.
Bẹ́ẹ̀ni.
Ẹ parí secondary school. Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wo gan lẹ lọ?
LA School Ajébándélé ní Àtàkùnmọ̀sà.
Látàkùmọ̀sà local government ní Àtàkùnmọ̀sà West.
West. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ 1953.
1953.
53. Mo ka infant one, infant two, mo wá bọ́ sí standard one ní ìwé Awólọ́wọ̀ dé ní 1955.
Lórí 6334.
Ah, la lè bọ̀ fi wá jáde ní 1960. Ó jẹ́ ọdún 8 tí mo lò ní primary.
Secondary school, iléèwé girama wo lẹ lọ?
Ọ̀dà, mo kọ́kọ́ lọ sí modern school, Council Modern School. Àti Council Modern School ni mo ti lọ sí Methodist High School, torí òyìnbó wọ́n pọ̀ níbẹ̀ ló gbẹ. So Methodist High School lẹ́sẹ̀.
Wọ́n pọ̀ ní Methodist High School yẹn.
Mo wá ti rò pé, ah, ebi òyìnbó pọ̀ sí gan ni máa lọ. Àwọn fẹ́ mú mi ní grammar school kí n wá bẹ̀rẹ̀ class two èrò ẹ̀ wá nù kí n máa bẹ̀rẹ̀ ní
Ní Methodist gan ni mo fẹ́, torí òyìnbó.
Torí òyìnbó. Ṣùgbọ́n níbo di ó di 1967, Chief Adé Adéfarati, ó dẹ̀ jẹ́
Ẹni sùúrù, Adé Adéfarati, ṣé gómìnà ìpínlẹ̀ Oǹdó tẹ́lẹ̀?
gómìnà ìpínlẹ̀ Oǹdó tẹ́lẹ̀ tó ti Tó ti dolóògbé.
Tán ti dolóògbé.
Àwọn ni o àti Fátìrègbó, gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì náà máa ń wálé bàbá Ọlọ́mọ Yíndò Ìdó ni.
Bàbá?
Bàbá Ọlọ́mọ Yíndò Ìdó ló ń jẹ́.
Ọlọ́mọ Yín Dòyìndó.
Ọmọ Ìjẹ̀rò ní, ṣùgbọ́n ó ti pẹ́ nílé sà. Ibẹ̀ náà ni daddy, ọ̀rẹ́ daddy mi ní ibẹ̀ náà fi mí sí. Gbogbo bí mo ṣe ń lọ, bí mo ṣe ń bọ̀, ibẹ̀ ni mo dá sí. Ọ wá gbé Bàbá wọ́n gbé principal Adé Adéfarati.
Adé Adéfarati.
Áfíríkà ló ti ń teach tẹ́lẹ̀. George Burton ni wọ́n wá gbé lọ sí Òṣù
ní Àtàkùnmọ̀sà.
Bí ó ṣe ní kán jẹ́ kí mi tẹ̀lé o lọ sí Àtàkùnmọ̀sà tí bàbá Ọlọ́run ìdòdó yọ̀ǹda mi.
Torí pé wọ́n ti máa ń rí lọ́dọ̀ bàbá ọlọ́mọ yín lóyìnbó tẹ́lẹ̀.
Àwọn náà wá, bàbá àṣàlá gan wá, ṣàṣà àwọn àgbààgbà ní wá sílé bàbá àtàdájọ́ ní àtọ́ ọ̀gá ọlọ́pàá wọn máa wá síbẹ̀. Bí mo ṣe tẹ̀lé Chief Adé Adéfarati lọ sí Àtàkùnmọ̀sà, ó encourage mi gan nípa drama dáadáa.
Àtàkùnmọ̀sà.
Jẹ́ pé
Ṣùgbọ́n tá a bá ní ká wo eré orí ìtàgé lóde òní, kí ni ẹ rí bí ìyàtọ̀ tàbí àkùdé tó wà sí tòde òní ní bó ṣe máa ń rí tẹ́lẹ̀, tàbí kí làwọn nǹkan tí wọ́n ń ṣe lóde òní tó yẹ kó ti wà ń bẹ̀ ní tipẹ́tipẹ́?
Rí látijọ́ ni ẹ ṣe ojú mi là sí ni ojú dúdú ló gbẹ kí a bá ṣe rí orí stéèjì gan, a lè lọ máa ru pákó ká fi ṣe stéèjì láti sọ́ọ̀mẹ́lì àkó dẹ́sìkì sùkúrù ẹ̀ka àkòlè lórí gbogbo eré ìgbẹ́ tó jẹ́ pé tó ẹ̀ sísì sísì sílé kọ̀ọ̀kan. Àfi eré bàbá àtàlá ni mo fẹ́ràn lè wò ní sílé méjì sílé kọ̀ọ̀kan ní tíá sísì sísì ẹ̀bẹ̀ á ṣe record gan sílé mẹ́rin, ₦4 náà ta record tèmi tí bàbá àsàlá lọ́jọ́ ₦5. Àsìkò ni báyé ṣe rí lógbẹ̀ náà la ṣe ń lò.
Ṣe é.
Gbogbo kéèyàn tó lè gorí stage nígbẹ̀ á dá ẹ̀ lójú, torí o lè wà fèsì audience tó pọ̀, wà rí pé o lè sọ̀rọ̀ kẹ̀dá sáká èsì ẹni tìjú ló lè gorí stage èdè ṣe ẹni tẹ́ Ẹ ṣe ẹ ṣàyè ẹ kàn sí bí o ṣe edit eré orí ìtàgé direct ni.
Kò sì sáyé editing púpọ̀. Ọ̀kan náà tó nù.
Direct ni ẹ sì bí torí kọ bọ́ sórí stage kọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ nígbà tí èrò tí audience ti wà lẹ́kọ̀ọ́ yẹ̀sà edit rẹ̀ tí o bá ti lè ṣe mistake. A rí ẹ lérè bí musician àwọn nǹkan tó jẹ́ pé ìlú ọjọ́ mẹ́rin márùn-ún ní studio tí wọ́n ti parí ẹ̀, tó jẹ́ pé kí wọ́n bá ti kù díẹ̀ kan parí ẹ̀, ẹlòmíì àtúnṣe mistake, àtúbẹ̀rẹ̀ látúbẹ̀rẹ̀, wọ́n tún lè kan lọ síbi kan ṣeré lọ kan ṣe wá sí àtó ó lè jẹ́ wọ́n ti ní débi mistake àkọ́kọ́ kó ìgbà tó ti bẹ̀rẹ̀ kí wọ́n ti ṣe mistake Àtúntún bẹ̀rẹ̀.
Wọ́n á tún bẹ̀rẹ̀ again.
Olùmíràn lu ọjọ́ 5 ní studio.
Bọ̀ ìgbà tẹ́yìn bá fẹ́ lọ ṣe irú tiyín, ṣe mistake bẹ́ẹ̀ náà máa ń wáyé?
Ah, ṣe rí ìgbà mìíràn àwọn tó ní ìpèníjà ọpọlọ ni gbogbo wọn bá ti ṣe lọ bá starring ọmọ sórí gbogbo tá à ń ṣe Àwọn ní tíátà, gbogbo wa bá ti ṣe.
Oní tíátà. Eégún ṣubú ó dídá.
Ẹ̀dán ni, ẹ̀dán ni ló ẹ̀jẹ̀ kan rí mi ẹ̀jẹ̀ láti pẹ́ ní àyímọ́ ni.
Ẹ̀yẹ ṣe pẹ́ ní studio kan tí ẹ̀ kàn yí mọ́ ni pé
Àti gbà pé style àgàgà tí tèmi tún jẹ́ comedy, àti gbà pé ara comedy náà ni òní àfẹ́pẹ́ ní studio ní ti àṣẹ comedy, ṣùgbọ́n ní àwọn eléré gbé onígìtá, oní Olórin kankan, olùmíì lu ọjọ́ 3, ìlú 4 ní studio kí tó di pé àwọn ìjáde, àti pé wọ́n ṣẹ̀ṣẹ̀ á gbé lọ sí ìlú òyìnbó kí wọ́n la dúró lákà rẹ̀ wá, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ gbé wá sí Nàìjíríà kí wọ́n ṣẹ̀ wá sí.
Olórin kankan.
So problem gbẹ nípa kí record tó jáde, tó bá sí record lónìí, tí wọ́n bá múra dáadáa ló fi lè jáde ní oṣù kẹta, oṣù kẹrin ló fi lè yàtọ̀ fún yé àmì record lọ́rìjọ́ tó jẹ́ pé ojú ẹsẹ̀ ni èèyàn ń rí kọ́. Àwọn kan ṣe cassette láàrin pálọ̀ tá a dẹ̀ ká dẹ̀ sí pálísì ká máa
Nísìnyí tá a kàn máa
ká bẹ̀ sí. So ìyàtọ̀ wà pátápátá pátápátá ni. Then ní irú fíìmù ṣíṣe náà ló gbẹ̀yìn ẹ sì kan tó ọ̀nẹ́bà ti ṣe àti edit gan wàhálà ni. Ẹ dàbí èyí tó jẹ́ pé bó bá ṣe mistake, take one, take two, take three tó wà ẹ̀ tá a fi correct ẹ̀ tó jẹ́ Ẹ̀ tó jẹ́ pé the best action náà ṣẹ̀ṣẹ̀ máa lò Ṣùgbọ́n nígbà yẹn ọba ti ṣe mistake, àtúbẹ̀rẹ̀ látúbẹ̀rẹ̀ náà ni ní gbogbo ìyàtọ̀ wà pátápátá.
Sásà máa tèkì ẹ lọ tí ó fi ṣe tán. Náà máa mú. Mo bá béèrè ìbéèrè kan tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ti sọ mọ́rọ̀. Mo fẹ́ béèrè pé ta ló kọ́kọ́ ń jẹ́ Jìnàdù Ewèlè láàrin ẹ̀yin àti alàgbà Samson Ìlúwọlé àbí Ìlúwọlé náà ni?
Ìlú Samson Ìlúwọlé.
Ṣùgbọ́n ẹ ti sọ pé ẹ jẹ́ kí wọ́n á béèrè ìbéèrè, kí lẹ rò pé ó sún àwọn débẹ̀ táwọn náà fi ń jẹ́ Samson ẹ̀ tán fi ń jẹ́ Jìnàdù Ewèlè nígbà táyìn ti ń jẹ́ Jìnàdù Ewèlè tẹ́lẹ̀?
Ẹ ṣeun.
Àméjì.
Torí ẹ sọ nọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé Samson Ìgìrìpá ni wọ́n ń pè wọ́n tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Òun náà wá ń ṣe part Jìnàdù náà nínú eré àìsò tó ìwádìí mọ́níjà mo ti wá fún.
Nígbà tẹ́yìn ti kúrò, àwọn wá ń ṣe comedy yẹn padà.
Ọwọ́ tiẹ̀ kò wá lè ṣe comedy, ṣùgbọ́n ó ń ṣe akíkanjú bí látòsà àwọn nǹkan. Ó wá pè Samson Ìgìrìpá so bíi pé ó ń ṣe part eléyìí, ṣùgbọ́n Samson Ìgìrìpá
ni wọ́n. Ṣùgbọ́n gbà tẹ́yìn ti kúrò, wọn wá kúkú jẹ́ Ìgìrìpá yẹn mọ́, wọ́n wá ń jẹ́ Jìnàdù Ewele.
Àwọn tó kò jẹ́ kò fẹ́ wèlé sí tiẹ̀, àwọn èèyàn lọ́kọ̀ rò pé ó fẹ́ wèlé sí tiẹ̀, kò fẹ́ wèlé sí láyé nígbà kankan rí, kò fẹ́ wèlé.
Àwọn èèyàn náà kàn ń pè wọ́n ní Jìnàdù Ewele.
Torí pé ọdún gbọ́ Jìnàdù náà kúkú fẹ́ wèlé.
Ewele sí. Ẹ jẹ́ kí wọ́n á bèrè sáwọn náà ṣé ok, ẹ̀yin ti kúrò, ẹ̀yin jẹ́ Jìnàdù Ewele, ẹ̀yin ti kúrò, àwọn wá ń jẹ́ Samson Ìgìrìpá. Ṣùgbọ́n ẹ̀yin ni ẹ jẹ́ bíi mánéjà nígbà yẹn. Ìgbà tẹ́yin ti wá kúrò, wọ́n wá fi wọ́n sí ààyè tiyín.
Mánéjà lòun náà.
Làwọn ẹ̀rọ akúkú pé wọ́n kúkú wá transfer orúkọ yẹn lọ sórí wọn pé Jìnàdù, ẹ jẹ́ ká kúkú máa fò náà ṣe Jìnàdù.
Ṣùgbọ́n kò fẹ́ wèlé sí tiẹ̀.
Àwọn ò fẹ́ wèlé sí, àwọn èèyàn ló kàn fi ewèlé sí, torí tẹ́ bá wo lórí tabaníkà tẹ̀ lórí ẹ̀rọ ayélujára gan, wọn bá fẹ́ béèrè pé kìnìkan Jìnàdù Ewèlé, àwọn ló máa gbé wá, yóò kàn kọ orúkọ wọn pé Samson Elúwọlé Jìnàdù Ewèlé, irunmúlowó, irunmúlowó kò ṣeé fàtú. Wọn á tún kọ sábẹ́ orúkọ wọn bẹ́ẹ̀. Bàbá, ẹ jẹ́ kan wá béèrè bí eléyìí. Mo gbọ́ pé ẹ ṣiṣẹ́ olùkọ́ rí.
Mo ṣe ṣe olùkọ́.
Kí lẹ bá débẹ̀?
Ẹ ṣeun.
Ṣé kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní àbígbà tí iṣẹ́ tíátà?
Mo ṣe méjèèjì simultaneously, mo ṣe méjèèjì.
Lẹ́ ń ṣe pọ̀.
Mo jáde school cert, mo ní mo sọ mo ṣiṣẹ́ ní council àti council ní 1975 ni mo ti wọ college.
Kọ́lẹ́jì Iléṣà ní?
Government Teachers College.
Government Teachers College níbo?
Ní Iléṣà.
Ní Iléṣà, ìtàn wa sọ di College of Education.
Tó sọ di kìíní technical school, tó sọ di technical school báyìí.
Tán sọ di technical ní ẹnu odi bí Government Teachers College ní tẹ́lẹ̀.
Teachers Tẹ́lẹ̀. Ibẹ̀ ni mo ti jáde. Mo tètè jáde, mo ní oore ọ̀fẹ́ láti máa tí mo bá ti ń gbowó, kí n tún máa ṣe sandwich program lọ. Ẹ̀yìn ìgbà yẹn,
Ìtẹ̀síwájú kíkọ́ ẹ̀kọ́ lẹ́nu iṣẹ́.
Mo ẹ̀ǹgbẹ́ mo rí di diploma of education ní Uni Ìbàdàn.
Kí ni discipline yín gbà náà?
Mathematics.
Ìṣirò.
Bẹ́ẹ̀ni, mathematics ni. Mo tún wá lọ sí College of Education ní Iléṣà, Ọ̀yọ́ State ní nígbà náà. Gbogbo bẹ̀ wá kúkú lọ sí Lagos State University, níbi tí mo ti lọ kàwé kí mo gboyè BSc Mathematics and mo jáde pẹ̀lú second class honour.
Ah, ẹ gbìyànjú pẹ̀lú gbogbo àkómọ́ra àṣe tíátà àṣe.
Mo ń ṣe papọ̀ ni.
Gbogbo ẹ̀ náà.
Inú holiday, màá lọ record ní gbogbo ibi tí wọ́n bá tí àwọn tẹlifíṣàn lè tá a wá bá mi bẹ̀, màá wá record nínú holiday. Bí mo bá tó ti wọlé school, màá tó bẹ̀rẹ̀.
Torí ó dà pé láwọn time kan náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ, àwọn iléeṣẹ́ tẹlifíṣàn wo lẹ ṣe àwọn àwo fún rí ńgbà náà?
Tí mo ṣe program.
Tẹ̀sí program pẹ̀lú wọn tó jẹ́ pé lọ́sọ̀ọ̀sẹ̀ wọ́n máa ń.
Mo ṣe fún OSBC.
Lóṣogbo yìí.
Lọ́sọ̀gbọ̀. But mo ṣe fún WNBC, WNTV ní Ìbàdàn.
Nìbàdàn láyé ìgbà náà lọ́hùn.
Láìgbà náà lọ.
Èyí ti pẹ́ gan.
OSBC lọ́sọ̀gbọ̀ mo ṣe, NDTV Ìbòkun.
Ìbòkun.
Mo ṣe NTA Àkúrẹ́, mo ṣe fún OSRC l'Ákúrẹ́, rédíò and tẹlifíṣàn wọn, mo ṣiṣẹ́ fún ọ. Gbogbo àwọn mo dẹ̀ ń ṣe 13 episode tá a bá ti record ẹ̀ báyìí, tí mo bá ti lè lọ sókè ẹ̀dà l'Ákúrẹ́, tí mo bá ti débẹ̀ nínú ọdẹ, ó lè jọjọ́ mẹ́ta mẹ́rin, máa rí pé mo record 13 episode.
Tó máa pé.
Tá a pé tán wà máa gbèsè ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Tó bá
Ẹ ráyè bójú tó gbogbo àwọn ètò tó tún kù.
Bẹ́ẹ̀ ni, àwọn UNICEF program wọ́n gbé fún mi tí ó jẹ́ competition láàrin àwọn television houses nígbà yẹn. Èmi ni àwọn OSRC lò láti ṣe UNICEF program. Mo dẹ̀ gba first láàrin gbogbo àwọn táwọn fún mi lówó tá a ṣe gbogbo ẹ̀ UNICEF. So 39 episode ni mo record.
39.
39.
Kọ́tà mẹ́ta, oṣù 9.
Bẹ́ẹ̀ ni mo record fáwọn UNICEF nígbà náà.
Ó dà, ẹ jẹ́ ká wá wo bàbá wa.
Mo dẹ̀ ẹ ní mo teach for 30 years. Ọjọ́ orí ló wá gbé mi o.
30 ọdún.
Years.
30 ọdún ni mo fi teach.
Ah, láwọn ilé ẹ̀kọ́ wo?
Ọ̀sẹ̀ ẹ, ilé ẹ̀kọ́ tí mo kọ́kọ́ lọ sí, wọ́n gbé mi lọ sí Àbá Olówù tí mo kó bẹ̀, primary school ni, ṣùgbọ́n lẹ́yìn oṣù 3 àwọn á gbé mi lọ sókè Ọ̀sìn Grammar School. Òkè Ọ̀sìn Grammar School yẹn.
Òkè Ọ̀sìn.
Wà.
Local government ti náà ni.
Àtàkùnmọ̀sà náà Ẹ̀ máa bá iwájú báràkì Òṣù lọ síbẹ̀.
Òṣù lọ síbẹ̀.
So mo lò bí ọdún 9 níbẹ̀ ní grammar school ni, ṣùgbọ́n mo wá rí i pé iṣẹ́ mi bíi mathematics ó fẹ́ pọ̀ jù mí lọ. A tètè rí teacher mathematics, iṣẹ́ ni màá ṣiṣẹ́ látọ̀rọ̀ de ọ̀sán. Ifun tó bá tún dìrọ̀lẹ́, mo tún lè kí ọmọ school kan tó gẹ́dà kan tó wá bá mi ní school, màá tún bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣùgbọ́n nígbà tó yá, mo wá rí i pé wàhálà ní pẹ́pọ̀. Mo wá ní kan jọ kán gbé mi wá sí primary Ah, kán gbé mi wá sí primary padà pé ah, iṣẹ́ mi á mọ̀ ní Níwọ̀nba.
padà. ìwọ̀nba.
So, àwọn gbé mi wá sí primary, ṣùgbọ́n wọn ò wá jẹ́ kí mo kàn ń teach rẹ̀ kí á náà tún sọ mí di community kínní local government librarian, pé kí iṣẹ́ mi máa ti pọ̀, tó jẹ́ pé wọ́n kàn create ọ́fíìsì fún mi ní Jehovah Nissi ni, tó jẹ́ pé màá kàn dúró síbà sí ilẹ̀ bí wọ́n ní bá fẹ́ yàwé, àwa yàwé níbẹ̀, ní bá fẹ́ ṣe àmọ́ akọ́rúkọ ẹ̀. So títí tán wá fẹ́ sọ mí di assistant headmaster. Lẹ́yìn assistant headmaster, mo wá di full headmaster. So Ẹ kì í ṣe school ni.
Ní school yẹn náà? Ní school.
School bíi mẹ́jọ mẹ́sàn-án ni mo ti teach kó tó di pé mo wá fàbọ̀ sí community primary school ní Òkè Òmìrú níbi tẹ́gbà níbi.
Lókè Òmìrú
Ibẹ̀ ni mo ti retire ní year 2008, 17 years ago.
Ó ti pẹ́ náà. Ah, kẹ̀pẹ́ àgbáyé adalẹ́.
Ah.
30 ọdún lẹ fi ṣe iṣẹ́ olùkọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìpèníjà wo lẹ rí tó dàbẹ̀ ni kó wà ní ibi iṣẹ́ kéèyàn ojú olùkọ́?
Ìpèníjà wà bẹ́ẹ̀. Tó bá tí ọba gbéyàn lọ sọ́nà oko, tó bá jọ́nà oko náà gbéyàn lọ, oko míì wà tó jẹ́ pé mọ́tò ẹ̀ẹ̀kan ló ná bẹ́ẹ̀ lójúmọ́. Tí ó bá ti lè miss mọ́tò ní, àfikún Àfikún fẹsẹ̀ rìn.
Ó fẹsẹ̀ rìn. Tàbí kó sọ́dà àárọ̀
Tàbí kó sọ́dọ̀ ẹ̀, tó bá dẹ̀ sọ́dọ̀ la, wàhálà ni, torí àgbà query.
Bó wá síbi iṣẹ́.
Olùkálùkù á ti jí látàgò, á ti tètè wọ mọ́tò ní lọ, torí ó tún dọ̀là kí tó tún padà síbẹ̀.
Padà síbẹ̀.
Then ọjọ́ tí mọ́tò bá lọ dákú sójú ọ̀nà, ó di dandan kó lu ẹ̀ fẹsẹ̀ rìn. Ẹ̀ báyìí sí máìlì 3, ẹ̀ báyìí sí 4, olú ẹ̀ á rìn. A rí ìgbà tó jẹ́ pé mọ́tò ẹ̀ kọjá sí irú Òkè Ọ̀sìn ni, tó jẹ́ pé ó dé kọjá ìlọ́ba, ó stop. Ó dẹ̀ ti kú bíi máìlì 3, 4, ẹsẹ̀ ládẹ̀ fi máa Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ lè máa fi pẹ̀lú ẹ̀rù. Pẹ̀lú
Ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ ló jẹ́ pé ibi tó ń fẹsẹ̀ rìn á tó bíi máìlì 3, 4 lójoojúmọ́. Ó kọ́kọ́ jẹ́ ìpèníjà àkọ́kọ́. Then èkejì ni pé owó tá à ń gbà nígbà náà ó kéré, ṣùgbọ́n ó ṣe ọba aláàmú, torí mo fẹ́ sọ pé ₦110 ni mo fẹ́ salary mi after my grade two teacher, tí mo jẹ́ grade two teacher.
Ọlọ́run ṣeun. Teacher.
₦110.
Ṣùgbọ́n ₦110 ìgbà yẹn náà, ó ju 110,000 sí o.
Ó jù lọ, torí one one quarter trọ́sìsì ₦2 náírà. Tá a bá fẹ́ ra irú kó jẹ́ one one quarter méjì, àwọn ₦4 rí ni.
o. ₦4.
Àwa fi 2 or ₦3 ràn tó o sì ọmọ níwọ̀nba. Ẹni bá ṣẹ̀ṣẹ̀ jáde, àǹfọ̀ní ₦110, ṣùgbọ́n tó o bá ti wá pass, àwọn abẹ̀sẹ̀ gba ₦135.
Ah. Ó ṣe díẹ̀ náà.
Kí ló di pé mo bẹ̀ sí gba 200, 300, mo ti fẹ́ lóòótọ́ ọdún 6, 7 lẹ́nu. Ìgbà tó mi di ₦849, ah, mo fẹ́ lé gbàlú lẹ́yìn kí n máa jó káàkiri.
Pé èmi ló ṣe yí fún.
Pé mo fẹ́ léwu kí gómìnà ládé mi lálejò gbogbo ẹ̀.
Kódà àti wípé ẹ kú bàbá wa, ẹ jẹ́ kí n wá béèrè bí eléyìí. Àwọn ìgbé ayé èèyàn, èèyàn á rí àwọn kankan téèyàn á wò pé, ah, kí ló wá ṣẹlẹ̀, bó ló ṣe jẹ́ mi? Ǹjẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ rí?
Ó ṣẹlẹ̀ sí mi, ó fẹ́ má tí ì ju ọdún 3 sásìkò yìí lọ.
Kí nìyẹn?
Ah, torí pé mò ń struggle, mò ń káàkiri, mò ń ṣe gbogbo ẹ̀, gbogbo ohun tí mo ní through tíátà àti iṣẹ́ olùkọ́ ni mo fi ní. But àbúrò tán bílé, tán jẹ́ bí ọmọ ìyá mi, mo jù lọ, ṣùgbọ́n òun ló jẹ́ ọkùnrin tán bílé mi. Ìbàdàn ló ń kọ́lé sí, tó ṣe gbogbo ẹ̀ sí.
Náà wá pè mí lọ́jọ́ kan pé àbúrò mi mà ní accident. Ah, mo ní, àbúrò mi, kí ló ṣẹlẹ̀? Mo wá ní kíyàwó ẹ̀ kó gbé fóònù fún, ó gbé fún. Mo ní, báwo ni àwé? Ah, ó ní ara òun ti yá. Ohun tó sọ lọ́jọ́ yẹn ni pé, kábíyèsí, ara òun ti yá, wọ́n ti lo oògùn bọ̀. Mo mójú kúrò. Kó ojú wákàtí kejì nígbà tí ìyàwó ẹ̀ tó pè mí pé ẹ mà lajú, ẹ mà sọ̀rọ̀. Ah, ṣé kí n máa bọ̀ ní kí n máa bọ̀? Alẹ́ dẹ̀ ti fẹ́ lẹ̀ ọ̀rọ̀ ọjọ́ kejì mo wá lọ, àná àti gbé lọ sí UCH àti gbogbo ẹ̀làjú èso àṣà àtìrìtẹ̀ ní wọ́n á discover pé orí ló fi lulẹ̀ lórí machine, pé ẹ̀jẹ̀ ti wọ́ sí ọpọlọ ẹ̀. Ha, kí la máa ṣe? Wọ́n ní à ń pe expert wá láti kó àkọ́kọ́ san 4.5 million torí pé wọ́n máa sí ìrìn sílẹ̀ ni. Ha, jíìpù ni mo dẹ̀, jíìpù àti mọ́tò yìí ni mo dẹ̀ ń lò ní nígbà náà. Mo lo jíìpù extra.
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 Black báyìí.
Black ni mo ń lò. Mo wá, ah, kí ni mo ṣe fẹ́ ṣe o? Mo wá sáré wálé pé kí n kàn lè rí ojú ọ̀nà ni mo ti ń pe àwọn tó lè ra jíìpù. Jíìpù tó yẹ kí n tà níbi 4 million, mo láti tà ní ìjẹ́ 1.2 million ni. Mo wá ń káàkiri, asáàrí 2.5 àkólọ fún wọn kán bẹ̀rẹ̀ iṣẹ́ pé à máa wá yòókù.
Ṣẹlẹ̀ tó kù.
So mo sáré wálé, bóyá kí n wá sọ́dọ̀ ìyàwó mi tó jẹ́ ọlọ́pàá kó bá mi wá owó ní cooperative ọlọ́pàá kí n tè sọ. Tó ó dòrò ọjọ́ kejì, mo ń ro gbogbo bí mo ṣe fẹ́ rìn ní ọmọ ẹni yẹn pè mí pé bàbá, ó ní, mo ní ho, mo ní sáwà sáà ti ń yá. Ó ní kí n dúró kí n ṣàgbọ́. Ó ní ṣe bọ́kùnrin ni mí? Mo níbẹ̀ ni bí ọkùnrin lòun náà ẹ̀ bẹ́ẹ̀ ní, ṣùgbọ́n ọkùnrin tèmi jù tòun lọ. Ẹ̀hìn èbúrú ihun ṣẹlẹ̀ ni pé kí mọ́tì máa wówó nìkan ò ìyàwó mi ní ti dákẹ́. Mo òyì kọ́kọ́ kó mi lójú, ṣé jíìpù ni máa kí mo sọnù ní àbówó tí mo kó lọ wá, torí mo tún wá mọ̀ tí tèmi jẹ́ Àbẹ́ ẹ̀mí tó bọ̀ mo nǹkan tó ó jẹ́ ohun tó lágbára lára àwọn nǹkan tó.
Àbẹ́mi tó tún wá lọ sí. Torí ní tó ti wá di pé èèyàn ti dàgbà tí ì ṣe pé.
Tó jẹ́ pé ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi, tó jẹ́ pé ṣùgbọ́n ṣe rí àwa tó jẹ́ comedian, nǹkan lè máa jó wa nínú, kó máa jó wa lọ́pọlọ, kó máa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe dá wa, torí nature wa, wọn ò ní mọ ohun tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa. À ń rò pé gbogbo time nínú wa dùn, torí bí mo ṣe ń káàkiri nígbà yẹn tó jẹ́ pé mo sọ ọ̀pọ̀lọpọ̀ àtúndà mi ló já wá nǹkan mú yá sí mọ̀ níwọ̀n mi ò dẹ̀ fẹ́
Sọ.
So máa dẹ̀ bá máa sọ, mo dẹ̀ gbọ́dọ̀ ṣàwàdà pẹ̀lú wọn kó mọ́ dàbí nǹkan. So ó bà mí nínú jẹ́ tó pọ̀ jù gan, tó jẹ́ pé mo sì ń ní feeling ẹ̀ títí di àsìkò yìí. Ó wà helpful fún mi gidi, tó jẹ́ pé ó ràn mí lọ́wọ́ in all circumstances.
Ní àbúrò yín yẹn.
Ní àbúrò mi yẹn, ó jẹ́ Àmín, àmín.
Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn kan tán sì fi sílẹ̀ ní dáadáa, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín o.
Àti pé bóyá ó ti wá ní àwọn nǹkan tí èèyàn ti sọnù nípasẹ̀ irú nǹkan bẹ́ẹ̀, Ọlọ́run tó máa ń dá ìkólọ padà yóò dá gbogbo ẹ̀ padà nílọ́po, tó wá jẹ́ pé nínú àlàáfíà àti ìlera pípé náà ló ti máa bá yín. Ẹ jẹ́ kí n wá sọ bí ilé àbá wa, tá a bá wá rí àwọn èèyàn kan tó jẹ́ pé bóyá wọ́n kàn ṣàdédé bára wọn nírúurú ipò bí eléyìí, tó jẹ́ pé nǹkan kan ṣàdédé ṣẹlẹ̀ sí wọn tó wá fún wọn ní ìbànújẹ́, tàbí tí nǹkan mi bá ṣẹlẹ̀ sẹ́lòmíì, á dàbí ìgbà pé orí rẹ̀ ti fò lọ ni, tí ò ní mọ kí ló yẹ kóun ó ṣe, tí ò ní kí ni ọ̀rọ̀ ìmọ̀ràn tẹ́ ní fúnrú àwọn èèyàn bẹ́ẹ̀?
Ìmọ̀ràn tí mo ní fún pé ká kọ́kọ́ gbà pé Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló tún gbà padà. Then a lè bá a forí sọlẹ̀, bá a dákú, a lè lọ pẹ́ ẹni yẹn padà. Bá a forí sọlẹ̀, bá a ní a fẹ́ lọ bá a lè mọ rírà títí dọjọ́ àjíǹde, torí a fi ń tura wa nínú ni pé a ó pàdé lẹ́sẹ̀ Jésù tí ìpìyà kò ní ṣe àti rẹ̀ ni tó lóun Kó mọ̀ sọ pé lọ́ọ̀tọ́ òun àti baba ńlá àwọn ọmọ
ń lọ tó padà wá. à ń pàdé lẹ́sẹ̀ Jésù o.
Ṣùgbọ́n àfi tura wa nínú. Irú ẹni bẹ́ẹ̀ ni pé kó gbà ní ká mú pé Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ló tún gbà á. Nítorí náà ká wá fi ká máa fi ẹ mo ní ìdáríjì òsì ní ìsọ̀kóso pé ká máa fi àdúrà ràn lọ pé tó bá lẹ́sẹ̀ tó dá, kọ́lọ́run kó dáríjì, kó tẹ̀sáfẹ́fẹ́ rere, kó gbà, kó gbà fọlọ́run ni, kó gbà fọlọ́run.
fojú fò ó. Kódà ẹ jẹ́ ká wá padà sí orí ọ̀rọ̀ tiwa. Àwọn tó ń ṣe Tá bá wò dáadáa lóde òní, gbogbo èèyàn náà ló máa ń gbàdúrà kí ọmọ ojú òun lọ. Ẹ̀yin tẹ́ ti pẹ́ lẹ́nu iṣẹ́ eré orí ìtàgé, iṣẹ́ tíátà yìí, mọ̀ pé àdúrà yín láwọn ìgbà yẹn ni pé kí àwọn ọmọ tó tún bọ̀ lẹ́yìn yín kan tún jù yín lọ. Àwọn èwe tó wá ń jáde lónìí, Ọlọ́run ṣeun, mílíọ̀nìà mílíọ̀nìà ni olúkúlùkù ń yára jẹ́. Bí kí ni ọ̀rọ̀ ìmọ̀ràn yín fún irú àwọn èèyàn báyìí?
Àwọn ọ̀dọ́ òní, ohun tó dùn mí ni pé ọ̀rọ̀ wọn wá pín sí bí oríṣi méjì mẹ́ta, torí pé ẹnìkan ó béèrè lọ́wọ́ mi pé kí ló ń fa ikú àwọn ọ̀dọ́ lónìí. Wọ́n ti kó àyà sókè jù pé ibi tí àwọn àgbà àtijọ́ òde wọ́n fẹ́ kọjá ibẹ̀ lọ́nà 15. Láì bẹ́ẹ̀, iṣẹ́ tí àwọn àtijọ́ ṣe ó ti pọ̀ jù, ó pọ̀ jù. Kò sẹ́ni tó lè gbàdúrà pé ohun tó ju àwọn àgbà yẹn rí kójú tòun rí.
kójú tòun ó rí Ní àwọn búburú rẹ̀.
Ní òde òní, ẹlòmíà fẹ́ bẹ̀rẹ̀ eré orí ìtàgé eré láàrin ọdún kan bíi pé Kí gbogbo ẹ̀, nítorí abẹ́sẹ̀ tẹ́jú bọ lé ibi tí ò yẹ kó tẹ́jú bọ̀.
kó di ìlú mọ̀ká yányányán.
Mo ń gbọ́ ni wọ́n á ní ẹlòmíín lọ sẹ́sọ orúkọ, ó lọ sẹ́sọ kankan ibi tó ti ń wá ohun tí ò sí ká aláṣídẹ́ǹtì á ní gbogbo ẹ̀. Ní tí ìmọ̀ràn tí ń bá gbà ni pé tálẹ́ǹtì tọ́lọ́run bá ti fún ẹni, kó gbàdúrà sí, kó kọ́lọ́run bọ̀ máa bídìí ẹ̀, kó tún máa
kó máa tàn sí i.
Àwọn torí àwọn bàbá tó ti ṣe tíátà ṣáájú, lóòótọ́ èèyàn ò lè gbàdúrà kí
kóun jẹ àwọn ìyà tó ti jẹ.
Ẹlòmíín wà tó jẹ́ pé kò ní ilé kan oṣù títí tó fi kú, ṣùgbọ́n ó tó popular. Kò sọ́mọ òde òní tá a fẹ́ kọ́ òun popular.
Kó má nílé, kó má ní mansion.
Bíi pé kóun lọ sílùú òyìnbó láàrin ọdún 2 tó bá ti bẹ̀rẹ̀. Ohun tí ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé àwọn ọmọ òde òní òun fẹ́ ní sùúrù. Ẹ mo dẹ̀ ń bẹ̀ wọ́n, Ọlọ́run fún ọ lẹ́mìí sùúrù. Ipò tí Ọlọ́run bá fi wọ́n sí, kán gbà bẹ́ẹ̀, kán dẹ̀ máa bẹ̀bẹ̀ fún àlékún tálẹ́ǹtì tọ́lọ́run bá fún wọn. Òun ni mo.
A ti sọ̀rọ̀ ìrírí lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tẹ́ ti ń ṣe iṣẹ́ tíátà, ọjọ́ wo nínú yín dùn gan pé "Ah!
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, èmi ló ṣe yìí fún"?
Ìgbà tí mo ti ṣe lórí stage, lórí eré orí ìtàgé, sísílẹ̀ kan sísì la máa ń gba ni a máa ń wò, ni a máa ń wòran. Mo wá lọ ṣeré ní Oòduà College Nílé Ifẹ̀.
ní Ilé Ifẹ̀.
Àti pa pọ́ùn 2, pọ́ùn 3, pọ́ùn 4.
Pọ́n 2, náírà 4 nù, pọ́n 3, náírà 6.
Kó tó di pé òun change.
Kó tó di pé gbogbo wa.
Àti pa pọ́ùn 2, pọ́ùn 3, pọ́ùn 4, tínú wa ẹ̀ máa dùn. Ṣùgbọ́n nígbà dé Oòduà College, a pa £12 tó jẹ́ pé
Náírà 24 nígbà náà.
Bẹ́ẹ̀ lásìkò tó ń wí ní oye ẹ̀ ń ra Volkswagen lùgbẹ̀ 2,650 ní. Bọ̀tọ́ tí mi èyí gbà tí a pò ní ní o ní Volkswagen tó jẹ́ oyè làwọn ò pé ní àsìkò ní lásìkò tí a pa fún 12 ni wọ́n mìíràn Volkswagen ètò ó tó ra Volkswagen lùgbẹ̀ ni mo fẹ́ tó kẹ̀. Inú mi wá dùn débi pé àná ò títí afẹ́ mọ́nà tán bí a ṣe a pé káàkiri ibi tó jẹ́ pé olúwàkú tí tá ń di owó tọ́lúwàkú pé olúwàkú á pé a parí ibẹ̀ láti po tó pọ̀ jù pọ́ùn 12 ó lé díẹ̀ lápá bẹ́ẹ̀. Ibòmíràn ká bá pa pọ́ùn 2, inú rẹ̀ á dùn. Ká bá pa pọ́ùn 3, inú rẹ̀ á dùn. Tá a bá pa pọ́ùn 4, tá a bá pa pọ́ùn 6, á ní á, ṣùgbọ́n àwa pa pọ́ùn 12 ó Ọdún.
12. Kí ni táìtù eré tẹ̀sí lọ́jọ́ yẹn náà?
Ìjẹ́ mo fẹ́ mọ́ rántí mọ́. Iṣẹ́ lóògùn sẹ́.
Iṣẹ́ lògùn iṣẹ́.
Iṣẹ́ lóògùn sẹ́ ni, iṣẹ́ lóògùn sẹ́.
Ṣé lọ torí mọ̀ pé àwọn èèyàn ó já tíkẹ́ẹ̀tì wọ́n fi wọlé.
Bẹ́ẹ̀ni.
Ṣé lọ polówó ẹ̀ lórí rédíò ńgbà náà ni pé a fẹ́ ṣeré?
Ẹsẹ̀ orí rédíò pẹ̀, ẹsẹ̀ orí rédíò ń wá fi polongo lúgbẹ̀ ni pé àwa mọ́tò àkọ́kọ́ lọ sí sùkúrù ibẹ̀, a lọ fún un ní pósítà. Tí a bá wá fẹ́ kí ará ìta wá, àwa gbé èrè sórí mọ́tò, àwa máa sọ pé lálẹ́ òní o, ó ṣẹlẹ̀ lóòdùà College, ẹ wá wo nǹkan báyìí, ẹ wá wo lágbájá o, ẹ wá rí Bíbi tán ti gé èèyàn méjì tí méjèèjì á lọ lọ́tọ̀ọ̀tọ̀, táwọn méjèèjì á tún rìn pàdé ara Àwọn oríṣiríṣi ohun tó ṣe àgbà náà, a lè sọ pé ṣé ẹ ti rágbá kò rí wọn ní wọn ò rí rí, ẹ wá wòran lálẹ́ òní, ẹ rágbá kò ní kọ́lẹ́jì.
pàdé. Ọlọ́mọdé alágbàkó.
Oríṣiríṣi èrò àwọn pọ̀ lẹ́yìn mọ́tò tó jẹ́ pé mọ́tò a máa lọ díẹ̀ díẹ̀, àwa máa gbé lálẹ́ òní, a máa sọ̀rọ̀ tó jẹ́ àwọn ní announcement la fi máa ń ṣe announcement.
A máa sọ̀rọ̀ sí
Kò sí pé à ń kéde ẹ̀ lórí rédíò, kò sí pé à ń kéde ẹ̀ lórí tẹlifíṣàn.
Bàbá, kí wá ní ipa tí eré orí ìtàgé tó ní lórí àwùjọ?
Ah, ipa tó ní ó dáa púpọ̀ jù. Bí pásítọ̀ sì wà tó ń wàásù nínú ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ ni àwọn tó ń ṣeré eré orí ìtàgé tàbí fíìmù tàbí ló dẹ̀bẹ̀ tó jẹ́ pé nínú ìwà oríṣiríṣi wọ́n fi ń kọ̀ǹdá ẹ̀mú ìwà tí ò dáa.
Àwọn nǹkan tí ò
Tó bá jẹ́ lè tó dáa, wọ́n á fi encourage èèyàn kó túbọ̀ máa wà dáadáa. Téèyàn bá ṣe nǹkan mìíràn tó jẹ́ pé kò dáa, tó rí rí fakọ́sẹ̀, á wò pé bóyá òun ni àbí wọ́n rí láìfù náà fi Torí tí church, tí pásítọ̀ bá ń wàásù ní church nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé ah, àbí wọ́n sọ̀rọ̀ òun fún pásítọ̀ ni, àbí wọ́n ṣe kinní kan fún pásítọ̀ ni, tó jẹ́ pé àwa wò pé ó túmọ̀ sí pé òun gbọ́dọ̀ yàgò fún ẹrú Ẹrú ìwà bẹ́ẹ̀.
ṣe eré yìí. Àwọn ìwà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni àwọn eléré wọn fi ń ṣe ìwàásù tó jẹ́ pé wọ́n ṣe ìwàásù tó jẹ́ pé ẹni bá létí kó gbọ́, ẹni tó bá wò ó, torí tó ń bá lu aago ìgbàlà, wọ́n máa fodidi oṣù máa lù ú.
Ẹni àgbọ̀ àgbọ̀, ẹni tí ò ní gbòsì ní gbọ́.
Ṣùgbọ́n wọ́n dúró gẹ́gẹ́ bí pásítọ̀ àti bí wòlíì àti àwọn ìmáàmù tó ń wàásù tó ń kéde ìhìnrere náà jẹ́.
Ẹ jẹ́ ká wá tún ṣe bí eléyìí. Àwọn nǹkan kan wà táwọn òṣèré orí ìtàgé òde òní, pàápàá jùlọ ẹ̀ka bá ní ká wò ó, ó wà lára ọkùnrin náà o, ṣùgbọ́n ní ara àwọn obìnrin, tàbí kí ẹ jẹ́ kí n sọ pé àwọn ọ̀dọ́, torí bá ṣe rí àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n á torí pé lọ́kùnrin pé àwọn ń síra lẹ̀ kó lè di pé wọ́n ó rí àwọn wò dáadáa káwọn ò lè. Bẹ́ẹ̀ náà la rí ọkùnrin tó jẹ́ pé yóò wò pé nǹkan tó kù ni pé kòun ó tọ́ lé obìnrin lórí ní orí amóhùnmáwòrán tí gbogbo ayé ó sì máa wò ó. Irú àwọn kan báyìí, ṣé kò ní ipa búburú tó lè kó lórí àwùjọ, pàápàá jùlọ lórí àwọn èwe tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀? Kí wá ní ọ̀rọ̀ ìmọ̀ràn yín fún àwa ọ̀dọ́ òde òwòyí lórí irú nǹkan bẹ́ẹ̀?
Ẹ ṣeun. Kò dá ìwà ìbàjẹ́ pátápátá tó yẹ pé tọmọdé tàgbà tó kùn tóbìnrin tá a gbọ́dọ̀ parun láwùjọ ni. Látijọ́ bá a bá fẹ́ ṣeré orí ìtàgé, bóyá ìgbà tí tẹlifíṣàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀ tán tó jẹ́ pé oníkìní ńlá ni.
Alápòtí, tẹlifíṣàn alápòtí.
Tó jẹ́ pé kò sí pé bóyá òun síra lẹ̀, torí pé kò dìgbà tó bá síra lẹ̀, kò dìgbà tó fi gbogbo ibi tó yẹ kó fi pamọ́ lára tó bá fi síta kéré ẹ̀ tó dùn tàbí kó tó. Ṣùgbọ́n àwọn òde ìwòyí wọ́n ti gbogbo ohun ìgbésí ayé wọ́n á tún ti sókè pé òun ni, whereas ó ń ba ayé jẹ́ ni, ó ń kó wọn lórí sísá. A gbọ́ pé wọ́n ní wọ́n ń force àwọn kan, wọ́n rape, wọ́n ṣe wá sẹ́yìn. Àwọn ẹni ń hùwà bẹ́ẹ̀, ó fún ọ ní agbára láti máa
Àwọn ló ṣìnà fún un, tójú bá sì rí lọ́kàn ó ṣiṣẹ́ tọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà.
ọkàn náà Bẹ́ẹ̀ ni èṣù náà wá wà pé orí nǹkan dáadáa bẹ́ẹ̀ kọlu, whereas kò dáa, ó ń ba ayé jẹ́ ni. Àwa ọmọ àgbà, ọmọdé, ọkùnrin, obìnrin, a gbọ́dọ̀ discourage irú àwọn nǹkan wọ̀nyí. Ó máa bọjọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ni. Ó ti ń ba ọjọ́ ọ̀la ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ready, ṣùgbọ́n ká bá tètè tako báyìí, kí gbogbo àkàṣiṣẹ́ tọ bí ó ṣe ní wáyé mọ́, ọjọ́ ọ̀la á dà fún gbogbo tẹ̀rù tọmọtọmọdé tàgbà.
Àmín. Ẹ ṣé bàbá wa. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìjọba. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìjọba. Iṣẹ́ olùkọ́ ẹ ti ṣe, ẹ rínú, ẹ róde ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tán bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ láwọn ìgbà kan sẹ́yìn, ẹlòmíràn lọ́lọ́mọ jẹ́ kó ń rí nǹkan tó ọmọ ó fi ṣe iṣẹ́ olùkọ́. Torí nǹkan tá a rí tí ojú wọn sì ń rí náà ni. Torí bàbá fẹ́ tanra wa lókù, ó fẹ́ dàbí, èmi ò mọ Yorùbá tí mo fẹ́ fi pè é, tí n bá sọ pé ó kù díẹ̀, ẹ kò ní yéèyàn, ṣùgbọ́n a fẹ́ rí nírí pé ìyà ń jẹ àwọn olùkọ́. Àwọn ìjọba Ìgbésẹ̀ wo ló yẹ kán gbé?
Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe sọ. Nígbà kan wà tó jẹ́ pé ẹ rí ní ilé tí a ń rent gan, ẹ rí "room to let but not for teachers."
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Pé n fẹ́ olùkọ́ lè yọ, ṣé torí kó má bàa kọ́ ọmọ wọn?
Torí pé wọ́n ti gbà pé èló lòun gan gbà ẹ Ọtún àjẹ́ ó tún tí àwa máa yáwó lọ landlord nígbà tó bá yá kẹ́bà rí jẹ pé ọjà ní àjàgbẹ̀yìn, ṣùgbọ́n torí pé owó tá à ń gbà nígbà ó ti kéré jù.
tí ò rówó lé san.
Mo rí lára àwọn ẹgbẹ́ mi tó jẹ́ tíṣà nígbà tí wọ́n fi ṣe tíṣà lẹ̀ lọ sí Àbújá, lọ tí wọ́n fi ṣe tíṣà lẹ̀ tó pọ̀, torí pé mo ò gbé mo láti ṣe record nígbà náà, ẹgbẹ́ iṣẹ́ olùkọ́ lárugẹ, tí mo láti ṣe record tí gbogbo àwọn tíṣà tán ra nígbà náà. Ṣùgbọ́n tí mo bẹ ìjọba pé a bẹ ìjọba bá a gbé iṣẹ́ olùkọ́, àwa là kọ́ gómìnà, àwa la kọ́ president, gbogbo àwọn kò sí ẹni tó ń ṣe iṣẹ́ kan tàbí míì tí ìṣe olùkọ́ ló kọ. Kò bá àjọ oníṣẹ́ ọwọ́, kò jẹ́ oníṣòwò, kò jẹ́ gbogbo ẹ̀, kò jẹ́ wà olùwà wà.
Àfi wá jẹ́ pé iṣẹ́ oko nìkan ló fẹ́ ṣe lókù.
Tóyìn bá ṣe iṣẹ́ oko.
Mo tiẹ̀ gbọ́ nígbà kan máa ń kọrin kan pé aránmọ rẹ̀ lóko, aránmọ rẹ̀ lóko, ẹni bá bínú tíṣà, aránmọ rẹ̀ lóko.
Tíṣà, Ṣèrè kó bínú tíṣà, apapà àtẹ̀dé primary two àbí three.
Kó tó di pé kó tó withdraw.
Àkè tó withdraw.
Ṣùgbọ́n yóò la ọ̀dọ̀ tíṣà kọjá.
Apapà la ọ̀dọ̀ tíṣà kọjá. Èsì kí tí bàbá rẹ̀ báyìí ọ̀dà oṣù 5 ní kò rù wálé o, èsì pé kelu mẹ́ta tàbí kelu apapà máa pé ẹní èjì, ẹ̀rin, àrún.
èjì, ẹ̀ta,
Tí wọ́n bá dẹ̀ tó ọgbọ́dọ̀ ṣe ọgbọ́dọ̀ ro poro ebè méjì mẹ́ta o, èsì kèrò kèrò ó ti pé àpapà ẹ̀ní èjì ẹ̀ta kẹrin kí mi rò rè gbogbo ẹ̀mú gbàdo márùn wálé, àpapà mọ́ pé ẹní èjì, Èsù sẹ́ ọ̀yàn sí láyé mẹ́mú sẹ́hùn kó jẹ́ pé ẹnì la ọ̀dọ̀ tíṣà kọjá.
ẹ̀ta, ẹ̀rin, àrún.
Abẹ lábẹ́ ìjọba kan bá torí iṣẹ́ tíṣà ọ lẹ́gbin, ó dẹ̀ ní.
Ó ní ẹ̀gbin.
Ó ní ẹ̀gbin. Ìdí ni pé bí wọ́n bá ṣe rí ẹ̀gbin lọ́dọ̀ ọmọ mìíràn tí ọba ní ọ̀nà bẹ́ẹ̀ ara tẹ́ ni pé Kó lè mọ́.
kó lè mọ́.
Tí wọ́n bá ṣèṣì ná òbí rẹ̀ lé ó lè àlọ́jọ́ kejì pé mo fẹ́ rí tíṣà kan náà ọmọ mi gan kémi rẹ̀ jọ̀wọ́ ṣòkòtò kan nì. A ti rí òbí tó gbá tíṣà létí torí pé ọ̀nà ọmọ rí oríṣiríṣi bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀. Whereas bẹ́ẹ̀ kí ọjọ́ ọ̀la ọmọ àìbòmíràn ibi tó ń lọ gan, owó mọ́tò tó ń lò láti lọ síbẹ̀ kò ní kájú ẹ̀, àti jẹ́ ajẹ́ ìṣòro àti máa jẹ́ ìṣòro, ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ kó máa fi ṣe olùkọ́ sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tá a lè bẹ̀ àwọn ìjọba ní pé kàn jọ kàn bá ṣe iṣẹ́ olùkọ́ yìí kó dùn, kó lárinrin, kó máa wo. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé láyé ará ilé nǹkan ò ní ṣe iṣẹ́ olùkọ́ láyé, pé a ìyà tó ń jẹ bẹ́ẹ̀ tó ń. Ṣùgbọ́n tí táwọn ìjọba tán bá gbọ́nwọ́ sí ìgbà ayé gbádùn
àwọn olùkọ́,
inú àwọn olùkọ́ á dùn láti máa ọ̀nà ọ̀pọ̀ ènìyàn á dùn láti máa ṣiṣẹ́. Tí ì bá ṣe pé ṣe mọ̀ pé wọ́n ní àìta onítasí ló jẹ́ ẹrù pákó láfi kó pákó.
Àìtọ́ oníta sí taxi ló máa ń jẹ́ kó pákó
pákó láàrin ìgboro. Ṣùgbọ́n bíi pé gbogbo ẹ̀ ó ti ṣe kìíní bó bá ìwò ewu ni máa tún máa pàpà máa rí tọ́kọ́ bọ̀ òun lọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀ fẹ́ rí máa wọ́n ṣe olùkọ́ torí pé òun pé kóun bá kó bẹ̀ ẹ rárá fi ládàá ẹnì sí nǹkan, ṣùgbọ́n kújọba gan kí ronú sí pé oríṣiríṣi ìyà ló ń jẹ àwọn tíṣà torí.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, A gbọ́ pé wọ́n ń gbìyànjú nípa àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì níwọ̀nba ibi tí agbára wọn gbé mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn gómìnà tó kù àti ìjọba àpapọ̀, ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, ọwọ́ tí wọ́n fi mú báyìí, èyí òun àkọ́kọ́. Àwọn òṣìṣẹ́ ìjọba, contributory pension àbí nǹkan ní I'm practice now. Tí èèyàn bá wá retire, Mọ̀dámọ̀dá, tí èèyàn bá wá retire nísìnyí, wọ́n ní owó tó ti dá o àti ilé tíjọba fi kún o, wọ́n fi iye ọdún báyìí pín in, wọ́n wàá máa fún ní iye báyìí báyìí ní oṣooṣù.
mọ̀dá. Ṣe rí.
Kí lẹ rí sí méjèèjì?
Kí ló yẹ kí ìjọba ó ṣe, gẹ́gẹ́ bí ká wípé ẹ̀yin ni bàbá ààrẹ tó bí ààrẹ, tàbí ká wípé ẹ̀yin ni ààrẹ, tàbí ká wípé ẹ̀yin ni gómìnà, tàbí ká wípé ẹ̀yin ni olùbádámọ̀ràn gómìnà tàbí ààrẹ ní orí irú ọ̀rọ̀ báyìí, kí ni ìmọ̀ràn tẹ́ máa gbà wọ́n?
Ìmọ̀ràn tí màá gbà ni pé oògùn aláàrù ìkíní, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ gbẹ ẹ ọ ẹ bá dé ṣiṣẹ́, ẹ lè jọ kó ọba tèmi ṣiṣẹ́, ọ gbọ́dọ̀ jẹun Ẹ torí pé oògùn aláàrù, ẹ gbọ́dọ̀ gbẹ kí tó sọ ọ̀yà rẹ̀.
Kó jẹun.
Àwọn gbogbo ohun bá tọ́ sí wọn kan fún ọ ní àsìkò. Gómìnà ti Ọ̀ṣun ń gbìyànjú nípa ti ọ̀rọ̀
Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, senior citizens.
Ó ń gbìyànjú torí àwọn kan ti jẹun ló sẹ́yìn dáadáa, tó jẹ́ ìgbà kan wọ́n san ìdajì salary wọn, ó dẹ̀ rí i pé ó ń san ìdajì salary tó kù láì ṣe pé òun gan ló jẹ gbèsè.
ló jẹ Gbèsè ẹ̀.
Ó tún tó àsìkò tán ní àwọn òṣìṣẹ́ o, wọ́n á máa gba 75
70,000 minimum wage.
Minimum wage. Ó fi kún ti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, ó fi kún tiwọn náà.
Ó fi kún tó òṣìṣẹ́ fẹ̀yìntì náà.
Bẹ́ẹ̀ ni, ó fi kún tàwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà. Àtẹnigbà àtẹni tó jẹ́ old person òun fún wọn, àtàwọn tó jẹ́ pé wọ́n ti mọ̀dámọ̀dá, òun fi kún tiwọn náà. Ṣùgbọ́n màá rọ ìjọba àpapọ̀ ké síbẹ̀ sí gbogbo àwọn tó ti ẹlòmíín dá owó, ó ti dá owó tó ti rò pé tọ́bọ̀ òun bá ti fẹ̀yìntì Wọ́n á kó lé lọ, tó jẹ́ pé ó sì wà nínú wàhálà ètò ní, tó jẹ́ pé a kàn ń gbọ́ pé tọdún báyìí náà mú dé, tọdún báyìí náà mú dé, tó jẹ́ pé ìyà tó ń jẹ ẹlòmíín, ó fẹ́ lè máa ṣèpè lérí ara ẹ̀ pé kí lóun
kan kó lè lọ́wọ́. ṣiṣẹ́ ìjọba fún.
Ó kàn jáde kí wọ́n síjú àánú wo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, àìdá tàtijọ́ ni o tàbí tòde onímọ̀dámọ̀dá ni o, kàn jẹ́ kó wọ́ ọ̀yà wọn, kó tẹ̀ wọ́n lọ́wọ́, kó fi ṣe nǹkan tó dáa. Kò ní dáa pé ìgbà kan mo máa ń lọ sí mítìn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, mo wá dúró, mi ò wá lọ nígbà kan, nígbà tó jẹ́ pé tá a bá ti dé ilé ìpàdé, a ní ká tún dìde o, èèyàn 17 ló kú lóṣù yìí o.
Ah!
Ọ̀rọ̀ rí o. Tó bá tó dé oṣù tó ń bọ̀, adúpẹ́, ó dínkù, àwọn 13 péré ló kù lóṣù. Ẹsẹ̀ mẹ́sàn-án kan ní ọ̀nà díẹ̀ díẹ̀ rẹ̀. Olódùmarè mẹ́kàn mẹ́ àmọ́ kétí mi mọ́ gbọ́ burúkú mọ́.
Gbọ́ gbọ́ gbọ́.
Ògbà àdúrà máa ń gbà ní pé Ọlọ́run bá a kó sójọba nínú ebi lu ìmíràn pa ọmọ ẹlòmíràn á rò pé tí wọ́n á rò pé ọmọ rẹ̀ á tọ́jú ọmọ gan, wàhálà wà níwájú ọmọ ju ti bàbá lọ. Tí ẹ bá débi ẹ̀bẹ̀ tí í ṣe àyẹ̀wò ẹ̀yà I'm alive pé ṣé o ti wà láyé o tàbí ó sì láyé, tẹ́ ẹ bá débẹ̀ lọ́jọ́ ni olòmíràn, bàbá mìíràn ni a máa fi kinní kan gbé débẹ̀, kó jẹ́ pé tí wọ́n bá ń pe orúkọ bàbá òun gan, Ẹ lè dáhùn.
ẹni lè dáhùn.
Tí wọ́n bá tún sọ pé bàbá òun pé àìhàn àìsàn òun àìkàn ti pé, tá a tún máa béèrè lọ́wọ́ ẹni pé ṣé kàn ti
kí ló sọ ní tó ti jẹ́ porúkọ ẹ̀ ni wọ́n pè.
Ẹlòmíì ní bí tó bá jókòó sí, bórí ẹ̀ ṣe máa ṣe bí bèbí èyí mọ́tò rèé. Ẹlòmíì
bóòlù bèbí ẹ̀yìn mọ́tò bóòlù sì máa ń ṣe.
Títí èyí níbẹ̀ tí wọ́n bá ní ọ̀dà bàbá wá sáyìn, èèyàn bẹ́ẹ̀ 13 àgbà lọ kó tó lè sáyìn. Ẹlòmíì tó bá ní ìjàre máa tọ̀ kí tó wíwọ̀n àtọ̀nà ọ̀tẹ̀ tọ̀tọ̀ gan kí tó di pé ó dìde lóríṣiríṣi bẹ́ẹ̀. Olòmíràn oògùn ọ̀yẹ́ ke lò
kò rówó rà á.
Rà á. Gbogbo ohun bí yìí nìkan bá a jọ kan jọ agbógbó wọn ní mi gbowó kàbìtì kàbìtì kan mẹ́ olúkálùkù lọ ní àgbà pé tó ẹbí àyànmọ́ tí wọ́n ní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ kì í ṣe ọ̀kadà gbajà gbogbo rẹ̀ àdè lè wí àṣòṣèlú lẹ́ka lẹ́ẹ̀
àdè lè kórí sàbújá àbá béèrè ló ṣe
gbogbo rẹ̀ á lè wọ́ lọ síbẹ̀. Olúkà division of labour ní Ọlọ́run fi gbogbo ẹ̀ ṣe, ṣùgbọ́n ká má jẹ́ kí ìran ní kó jẹ́ pé ká dàrá tiwọn égbé Àbújá, égbé abèrè, égbé, ká má jẹ́ ká dùn án nínú náà, kọ́lọ́n kẹ́dùn gbogbo rẹ̀ nínú papọ̀.
Àmín, àmín. Ó dà, ẹ ṣé bàbá wa. Ẹ jẹ́ ká wá ẹ ká tó di pé à ń kásẹ̀ kúrò ńlẹ̀. Ètò ìdìbò lọ́tún lósì, àwọn kan ó sọ pé àwọn fẹ́ ṣe ti local government, àwọn kan ti state, àwọn kan ti federal. Àwọn èèyàn wà, àwọn kan ó wà pé bó kúkú wọlé náà tí inú ẹ̀ ní ó ṣe ẹjẹ́ àgbà kó tó di pé ẹjẹ́ àgbélé tó tọ́ sí wa lọ́wọ́ ẹ̀. Ṣé ilé ò máa kó bá ètò ìṣèjọba àwarawa? Ìyún àkọ́kọ́. Ìkejì, tí ìjọba ò bá fẹ́ kírú nǹkan báyìí Kó máa ṣẹlẹ̀, kí ni nǹkan tẹ́ rò pé ó yẹ kí wọ́n mú ṣe láti rúsìn? Torí olóyìnbó wọ́n ní "A hungry man is an angry man."
Bẹ́ẹ̀ dẹ̀.
Ẹni tí ebi ń pa, bí wọ́n bá folè lọ, tó bá lóun ò ní jà, bó bá rí ibi tí wọ́n ti ń ṣe "Ẹ, ẹja lọ lùtù ẹ̀," ó ṣe kó fẹ́ tẹ̀lé wọn. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún ìjọba?
Ẹ ṣeun, torí pé ọ̀nà bí ń pa ẹgbọ́ yàgò, ẹ kàn gbọ́ wàásù. Poverty, bólóyìnbó ṣe poverty, òun ló fa ìdajì ohun tó ṣẹlẹ̀. Ẹsẹ̀ ni ebi mi pa láti jẹta kéru gidi jẹ, kó jẹ́ pé ẹnu ọmọ nìkan lọ sáà máléjì gàrí ó wà ìmáléjì ẹ̀ fi kúlì tóun gan òun tó ò rí jẹ tó ṣe tí wọ́n ní ọ bàbá ọjẹ́ wa kọ́ ọba ti dìbò fún wa, ọmọ àgbà 5,000 5,000 níbi 5 million láàrin.
Lẹ́ni tébi ti ń pa wọ́n ní kó wá gba 5,000.
Wòye ni kó bá jẹ́ pé ìjọba lè jẹ́ kí òlódùn fún àárín gbogbo ohun tó yẹ kí àwa mẹ̀kúnnù ká gbádùn rẹ̀, á ní wá máa bẹ́ lé mọ́ gàrí onítùkọ̀, ráìsì agolo 2, ẹ̀ẹ́ta mẹ́ta, tó jẹ́ pé èsì ṣèrò inú olúkálùkù gan-an ló mẹ́fìhàn bí kò ṣe pé.
Kábíyèsí, àwọn kan sọ̀rọ̀, wọ́n pé wọ́n ní ó dàbíi pé àwọn tó wà ní ipò ìjọba, pé ó dàbíi pé wọ́n mọ̀ọ́mọ̀ fi ìyà jẹ aráàlú ni, torí tó bá di àsìkò ìdìbò tí wọ́n bá sọ pé ẹgbẹ́ wa, ẹ jẹ́ ká pín 2,000, àwọn èèyàn ó lè bẹ́ mọ́. Tó bá jẹ́ pé ohun tí àwọn èèyàn sọ yìí torí èrònú àwọn kan ni, tó bá jẹ́ pé ohun táwọn èèyàn sọ yìí wípé kò rí bẹ́ẹ̀, pé kì í ṣe pé ìjọba mọ̀ọ́mọ̀ fi ebi pa aráàlú pé ká lè máa gbowó ìbò lọ́jọ́ ìdìbò, kí ni kíjọba ó ṣe fún aráàlú?
Ẹ ò ṣeun. Gbogbo bẹ́ẹ̀ ṣe wí ní bẹ́ẹ̀ ló fẹ́ rí i pé tẹ́bí bá paráàlú dáadáa, kórí wọn bá fẹ́ yí pé tó kọ́ bá ìkùjẹ́ kan dìbò kan bá mẹ́fọ́n pé wo ibẹ̀ nìkan mọ́ pẹ̀lú ìdùnnú àtayọ̀ náà fi máa dì síbẹ̀. Èdè yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí ìjọba kérò pé tó gbogbo ohun tó wù kéèyàn fẹ́ ṣe lulẹ̀ ayé, kí máa ro tọlọ́run mọ́.
Kọ́ máa ro tọlọ́run.
Tọlọ́run mọ́, torí Ọlọ́run ẹ fẹ́ òyà fún mẹ̀kúnnù, ẹ fẹ́ ìyà fún tálákà. Nínú òwe kan, òwe Bíbélì tàbí Kùránì, ó ní ó ṣòro fún ìbákasẹ láti bá ojú àwọlé jù fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run.
gba ìwò abẹ́rẹ́ wọlé jù fún olówó
Ó yẹ kán máa lépa ìjọba ọ̀run, kán mọ̀ pé ohun tó ń tán léegun ọdún ọmọ alágbà àti ń bọ̀ wàá fi wàá yàkà jẹkọ. Kán mọ̀ pé tó gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run wo oníkálukú pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀, pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀, torí èrò Ọlọ́run ó yàtọ̀ fún táwa ènìyàn. Ohun tó Ọlọ́run dá olówó láti rí pé kí mẹ́ta mẹ́rin kó tara ẹ̀ díje kó lè mọ, ṣùgbọ́n kó bá ti jẹ́ pé bọ́lọ́run ṣe fún lówó tó jẹ́ pé èèyàn mẹ́ta mẹ́rin ló ń tara ẹ̀ jìyà, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Olódùmarè.
Dìde ni.
Kán rí i pé wọ́n ṣe nǹkan tó jẹ́ pé ara fi tu mẹ̀kúnnù, ká tu onílé, ká tu àlejò, olúkálùkù pẹ̀lú ìdùnnú àtayọ̀ láà fi dìbò síbò tẹ́ lọ́rùn, tí ò ní ṣe pé tipátipá àti bí ọmọpá ló fi lọ di síbi tẹ́yẹ, tàbí ẹni tó mu gàrí sùn lálẹ́, ẹni tó mu gàrí tàbí tí ó tẹ́rì gàrí tẹ́ wá gbé àmàlà fún lójú oorun, sẹ́ni kí aláǹfà àmàlà ń jẹ ká tún lábọ́ rẹ̀ Yẹ kí n gbé ẹ̀yìn jẹun ojú oorun ni kí òfin àrẹ̀ lábàá máa gbé bọ̀, máa gbé Máa gbé bọ̀, bó ṣe rí rè ni.
Ká tún lábọ́. wá. Lóde òní, ìgbéyàwó, àwọn èèyàn kan ẹ kàn rí i pé wọ́n ṣègbéyàwó láàrin oṣù 3, wọ́n ti túká láàrin ọdún kan, bẹ́ẹ̀ sì ló nígbéyàwó ọdún ọdún ó sì wà.
Bí 30 ọdún, bí 40 ọdún.
Kí ni àwa ọ̀dọ́ tá à ń fẹ́yàwó lóde òní, kí ni ọ̀rọ̀ ìmọ̀ràn tẹni bá wa sọ? Èyún àkọ́kọ́. Èkejì, àwọn òbí, pàápàá jùlọ àwọn ìyá ìyàwó, kí lẹni bá wọn sọ? Àwọn ìyá ọkọ, gbogbo ẹ̀sìn eléyìí, kí ni ohun tí ẹ̀yin rò pé bóyá ó ń da ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó rú gan?
A ti rí ìgbéyàwó ọjọ́ kan oṣù kò dúdú tó jẹ́ pé àwọn méjèèjì, àtọkọ àti iná jàjà túká lálẹ́ ọjọ́ kẹrùn ṣègbéyàwó. Ara ilé ọkọ mi lọ tọ́jú, ara ilé kìnìkan lọ tọ́jú, ara tíjà bẹ́lẹ̀ tọ́jú àtọ́jẹ́ ọjọ́ ìná túká. Ká mọ́sẹ̀ wá sọ ti ọlọ́sẹ̀ 2, ọlọ́sẹ̀ 3, olóṣù kan, olóṣù 3.
Ẹ̀kíní, premature marriage, bólóyìnbó ṣe wí, tí wọn ò fi ọpọlọ àti kankan marriage èyí ṣe wọn kàn ṣàìdé ṣe láàrin àríra lórí Facebook. Yes, so like mi, mo like rẹ, ọmọ bóyá ọwọ́ rí tán, bóyá ló ṣẹ̀ṣẹ̀ wá rí mistake rẹ̀, àṣẹ ọ̀sẹ̀ kan àbọ̀ lọ́ní, àṣojú kan àbọ̀ lọ́ní, àṣẹ ojú rẹ̀ kàn tilẹ̀ pé ẹ̀kẹ́ni àkọ́kọ́ da ìgbéyàwó tòde òní. Ṣùgbọ́n tàtijọ́ ni tàtijọ́, kó tó di pé ìwọ àti olólùfẹ́ ọkùnrin, kó tó di pé ó lè bá obìnrin ní sọ̀rọ̀, á ti ní ẹbẹ̀ tọrọ dé alárinà gan-an lọ́tí a máa rán sára kí tó ìbí ọba ìwà ríra tán ló ọdún kan ẹ̀kí yé ní tí ń ṣẹlẹ̀ bí èèyàn ọdún kan náà ṣẹ̀ṣẹ̀ lè jókòó. Èdè ṣe pé kan jókòó tira obìnrin lè
jókòó máa wo ara wọn lọ́ọ̀kan báyìí.
Kí tó di pé obìnrin gan lè kọjá lójúde ẹbẹ̀ ọkọ tó fẹ́fẹ́ níwà ẹnì kọjá bẹ́ẹ̀, èyí bẹ̀ lágbà kí tó di gbẹ́ ẹni oníyì ń tí àmọ́ ìyá ọkọ, àmọ́ bàbá ọkọ, àmọ́ ìyá ìyàwó, àmọ́ bàbá ìyàwó, àwọn ènìyàn àṣọ bó wà ní ṣe rí àìsàn bẹ́ẹ̀ léṣe ní agboolé ọkọ o, àìsàn bẹ́ẹ̀ léṣe nílé ìyàwó o, àtijọ́ mọ́ pátápátá pẹ̀lú òdùnnú àtayọ̀ ní ọ̀fẹ́ àfẹ́ràn ni kó jẹ́ pé àgbéyàwó gbẹ̀ apẹ́pẹ́pẹ́ 50 ọdún, 60 ọdún tó jẹ́ pé àjọ lura ni agbó túútú. Ṣùgbọ́n tòde òní tó jẹ́ pé bóyá la ṣe patí níbì kan, kí wọ́n tan náà yẹrẹyẹrẹ síbẹ̀, kí wọ́n ríra I love you, I love you, tán bẹ̀ sí ṣe ìbáṣepọ̀ lẹ́yìn ìgànnà ṣe tó jẹ́ pé kí àbá ṣe márèjì fún mi ó tó náà náà mo gbà máa ṣe márèjì tó jẹ́ pé ibẹ̀ náà kàn mí fóònù ara márèjì yẹn nìkan, ìyàwó kí a fi dùn fẹ́ lọ.
ìrànláwò
Kí ẹ ṣe gbogbo ń mú ìgbéyàwó òde òní ń forí sọpọ́n, ó pọ̀ burúkú láì jẹ́ pé wọ́n jókòó àṣọ kó bí dá sí òbí mìíràn. Ẹ máa ọmọ mi fẹ́ ọmọ, ẹ bá pé ọmọ fẹ́ ọkùnrin tàbí ọmọ fẹ́ tàbí ọkùnrin gan mi fẹ́ ìyàwó tó jẹ́ pé akẹ́sà ìdè, ẹ jọ̀ọ́ bàbá ìyá, ẹ jọ̀ọ́ ọmọ yín ni mo wá wá o, ẹ wo oyún tó fún Tí ìyá kan ní ẹ bẹ́ẹ̀ mo ti rí gan mọ́ àtẹ̀tọ̀sẹ̀ 2 ó ṣe wá tẹ̀yìn ọmọ ẹgbẹ́ kí a bá rí bẹ́ẹ̀ àbá béèrè lọ́wọ́ ẹ̀ òṣòwò náà rí òun náà ti rí mọ́ ti tọ́sẹ̀ 2 tó sùn kan, ìwọ gan kan òun kan fún lóyún o ti rí nìyẹn mọ́ látòsùn kẹyẹ ẹ gbẹgbẹ bẹ́ẹ̀ àmọ́ bẹ́ẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀.
mi.
Kí ni irú ọmọ bẹ́ẹ̀ ké ṣé márèèjì ni a ṣe ni àbí kí ni? Tó oríṣiríṣi ohun tó da márèèjì òde òní kọ́ ìjẹ́ ìlú túmọ̀ ó ti pọ̀ jù nípa àwọn ọmọ rẹ̀ abẹ́hàn ṣe mí ṣe ìwà tẹ̀tọ́ kọjá pé àríra rẹ̀ níbi ijó, àríra rẹ̀ níbi patí, àríra rẹ̀ ní orí Facebook, kọjá pé àfẹ́ra rẹ̀ ni ọjọ́ bá ti kí wọ́n bá ti fojú kan abẹ́ ọjọ́ náà láti ń bá láti jọ mí ní ìbáṣepọ̀. Irú rẹ̀ lè ṣẹlẹ̀ látijọ́ ọdún 3 tí ń fẹ́ra wọn ti lè.
Táwọn ọmọ wa bá ní àwọn fẹ́ fẹ́ yàwó, gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, ìmọ̀ràn wo ló yẹ ká gbà wọ́n tàbí ìbéèrè wo ló yẹ ká béèrè lọ́wọ́ wọn ká lè mọ̀ bóyá ó ti tó àkókò fún wọn?
Tó bá jẹ́ pé Kìrìsìtẹ́nì ni, kàn jẹ́ kí pásítọ̀ church kó mọ̀ sí, kó dẹ̀ kàn fi àdúrà sí olùtọ̀nà wọn, kàn fún Ọlọ́run sí olùtọ̀nà wọn, kó bí wọn kó mọ òbí tibí, kàn jọ mọ òbí ara, kàn dẹ̀ mọ gbogbo wọn ṣe jọ wà, àìsàn wo ló ń ṣe wọ́n bí, àìsàn wo ló ń ṣe, báwo ni ilé wọn ṣe rí, kí í ṣe ìgbà tó bá fẹ́ra tán náà ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ pé ẹni sí mọ̀mọ́ ẹni bínú tó jẹ gbèsè tó bínú bọ́ sódò níjọ́sí.
Yàtọ̀ fún èèyàn gan àbá, mo gbọ́ pé àwọn kan máa wà tó máa sọ pé ìran ibi o, ẹ lè fún wọn lè fẹ́ ìran ibi o, ṣó máa ń wà lóòótọ́?
Ó wà, torí pé ohun tó fà ni pé nǹkan burúkú ti lè ṣẹlẹ̀ ní agboolé ni tí wọn ò tó ti gbà pé ẹnikẹ́ni tó bá ti fi hàn èébú ló máa jẹ́. Ní agboolé kan, wọ́n ní bàbá kan ó jẹ gbèsè, ó pokùnso. Nígbà tí tó wá ń wá ọmọbìnrin tó fẹ́ fẹ́ tó rí á ní ìyá ìkígbe á ó ti mọ ó béèrè lọ́wọ́ èèyàn kó tó àánú ṣe tó tètè sọ létí mi báyìí báyìí ni bàbá ẹni tó fẹ́ fẹ́ ni ìgbà tó jẹ gbèsè ló pokùnso. Ó yẹ kán máa wọ́n di dáadáa lóòótọ́, ó lè kì í ṣe ó lè fẹ́ Ẹni nì kó mọ̀ pokùnso, ṣùgbọ́n wọ́n ti bẹ̀rù ohun tó ń ṣẹlẹ̀, ó máa pé ó lè lọ máa ràn Ló fà á.
Kó máa ràn, kó máa tẹ̀lé. A kí wípé ẹ kú bàbá wa. Ẹ̀yin bàbá ará lẹ sọ pé ibi tí èèyàn bá bá gungi ló máa ń bá sọ̀kalẹ̀. Ibi ọ̀rọ̀ eré orí ìtàgé láti bẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀.
Ibẹ̀ ni a máa fi àdàgbà ètò rọ̀ sí, ṣùgbọ́n mo kàn fẹ́ fi nǹkan kan kún. Ìkíní, ṣẹ̀sì ń ṣe eré orí ìtàgé dòní? Bí wọ́n bá pè yín pé, "Ah, ẹ wá ṣe eré ibi tá a ti ní eré àgbàlagbà o," ṣé ẹ sì lè ṣe ìyún àkọ́kọ́? Ìkejì, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo mọ̀ pé ẹ yàtọ̀ fún pé ẹ ti máa ń ṣe tíátà lórí rédíò láwọn ìgbà kan, ẹ máa ń ṣe ètò. Kí ni ojúsùn yín?
Ọjọ́ tí ọkà bá kú kírù díẹ̀ tó kú.
Ó di ọjọ́ tí ọkà bá kú kí ìrù díẹ̀ kó tó kú.
Tí mo bá ti wà láyé, tí mo wà láyé, kí n máa sọ̀rọ̀ lórí stage, mo ráyè ṣe nínú fíìmù, mo ráyè ṣe. Àwọn Jídé Kòsọ́kọ́, àwọn wá síbí, àwọn Fẹ́ọ́lá tèmi wá, mo take part níbẹ̀ dáadáa.
Èyí tó gbé ọdún mélòó báyìí?
Ó ti fẹ́ tó ọdún 2 a lo. Èmi ni mo bá ń wá location gan nílẹ̀. Tí mo bá lẹ́ àwọn kan wá láti Àbújá, màá rántí Gbẹ̀ngà Akínní, Gbẹ̀ngà ni orúkọ mọ̀ torí pé ọjọ́ orúkọ ọmọ mi náà ó dẹ̀jọ̀ ọ̀dẹ̀. Àwọn wá láti Àbújá, ọmọ Iléṣà ni, tó a lọ àwọn ará Òṣogbo. Ọjọ́ 5 ni mo lò ní Òṣogbo tí wọ́n fi tí mo dẹ̀ ṣe tó tẹ́ wọn lọ́rùn, tó jẹ́ kí mo bá ṣe part kẹta, máa pàtẹ́wọ́ pé mo sì ń ṣe gbọ́n sí títí dọ̀la, títí dọ̀la kan máa pè màmá take part. Tí sọ̀rọ̀sọ̀rọ̀ náà orí rédíò, bíi orí rédíò, mo fẹ́ lé orí rédíò 12 ni mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, títí ọ̀fẹ́ dínkù kù gbé mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀. Kọjá pé ọ̀dọ̀rin náà mo ti mo sọ lọ́la Tí sẹ́ẹ̀dì náà
Bẹ́ẹ̀ni. Wúrà, Gold FM,
unique, gbogbo àwọn títí di ti ẹ̀kẹ́rẹ́ gan ẹ̀ máa sí rédíò tí
Ẹ máa sì ní Oǹdó nù tí King Sunny Adé.
Àti Sunny Adé, mo lọ sí.
Mo tẹ̀ gbọ́ pé ìbáṣepọ̀ wà láàrin ẹ̀yin pẹ̀lú KSA.
Bẹ́ẹ̀ ni, àwa Àwa nígbà tí King Sunny Adé, ó ní ẹnìkan sí Ifẹ̀, wọ́n pè ní Madam Waska.
Ibo lẹ ti pàdé? Madam Waska.
Waska nísàlẹ̀ tó ó máa wá síbẹ̀. Madam Waska dé, ó fẹ́ràn mi, ó fẹ́ràn Peter Fatomilola, ó fẹ́ràn Kọ́lá Oyèwọ̀, tó jẹ́ pé gbogbo wa làjọ wá sọ́dọ̀ Madam Waska. Ní Sunny Adé wá ní òun ní ó kọ́ ọmọ méjì tí Madam Waska ní pé ṣé lè rẹ́ni máa kọ́ wọn lẹ́sìn, èmi mẹ̀kọ́ ọmọ ní lẹ́sìn ní ọmọ méjèèjì. Ebo
Ọmọ King Sunny Adé nígbà yẹn.
So ibẹ̀ láti discover pé ọdún kan nìyẹn bí àwa mẹ́rẹ̀ẹ̀rin, 1940.
Ẹ̀yin, King Sunny Adé, bàbá Peter Fatomilola àti Chief Kọ́lá Oyèwọ̀.
Tẹ́ ẹ bá rí wọn, ẹ bẹ́ẹ̀ lọ ọ̀kẹ́ ní ẹ̀kẹ́ bá ti sẹ̀rẹ̀gẹ̀ tàbí Wọn á sọ bẹ́ẹ̀ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ọdún kan nìyẹn bí àwa fi dẹ́ẹ̀dẹ̀ẹ́dẹ́ Tó bí àwa bí gbogbo wa ṣe máa rí ògbà tí wọ́n fẹ́ kí n wá sí ẹ̀ máa sí
Sẹ̀rẹ̀gẹ̀bẹ̀. jura lọ. rédíò l'Óǹdó.
Méjì ni mo lọ tí mo ní àgbà Ó ti Crown rédíò Ifẹ̀ mi ò lọ, Oòduà rédíò mi ò lọ mọ́.
Ibẹ̀ jìnnà. Ǹjẹ́ ìbáṣepọ̀ kankan wà láàrin ẹ̀yin àti bàbá Sàlá nígbà ayé wọn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ ṣeré rí?
Àjọṣe rí.
Ìbáṣepọ̀ olúwa láàrin pẹ̀lú ẹ̀yin pẹ̀lú wọn?
Ìbáṣepọ̀ ni pé ilé ibi tí dádì mi tó fi mí sí, tó jẹ́ ọ̀rẹ́ bàbá ọlọ́mọ yìí dòdò, bàbá Sàlá máa ń wà bẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn lọ náà mú bàbá nìní bàbá. So ibẹ̀ ni náà ló ti mú mi bí ọmọ. Ìgbà tí mo ṣe record àkọ́kọ́ tí mo fi hàn, ó lóye tó fún mi, tó ní òun fi wẹ́ fún mi.
Ṣé ẹ ní oore ọ̀fẹ́ láti rí bàbá Ọba Tògúndé nígbà ayé wọn? Ǹjẹ́ àjọṣepọ̀ kankan wà láàrin?
Kò sí àjọṣepọ̀. Túrú kínní ló mú bí ọmọ nígbà àìsàn pẹpẹ. So àìsàn pẹpẹ tèmi bá lọ, tá a bá jọ lọ sọ́ọ̀dọ̀ ẹ̀, kì í ṣe pé ó mọ̀ mẹ́, ṣùgbọ́n ó mọ̀ mí jẹ́nálè, kì í ṣe pé bóyá ó ní àjọṣepọ̀ tàbí.
Kan lè mọ̀ yín.
Ṣùgbọ́n ìgbà tá a dá tíátà, tá a dá ANTP sílẹ̀ sílẹ̀, ó wá. Èmi dẹ̀ ni chairman ANTP fọ́dún 12 ni mo fi ṣe chairman ANTP nígbà náà lọ. So òun wá tá a fún ànímọ̀ràn, kì í ṣe pé bóyá ó ní personal kìíní.
Ẹ ṣé.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa. A fẹ́ máa kásẹ̀ ètò yìí lẹ̀ fún tòní. Bí ìlú ṣe rí, bí gbogbo nǹkan ṣe rí, básìkò yìí ṣe rí, kí ni ìmọ̀ràn yín fún ọ̀dọ́ àti àgbàlagbà?
Àwa ọ̀dọ́, kí n kọ́kọ́ sọ ti àwa ọ̀dọ́ jàre, ká má fi ipá wowó, ibi tọ́wọ́ wa ò tó, ká má fi ọwọ́ ká má Ká má fi kọ̀ǹgọ̀ débi tá a fa ọ̀rọ̀ lérí ara wa.
Gọ̀gọ̀ fà á.
Ẹni tọ́lọ́run bá ti kádàrá pé ó máa lówó, á lówó. Ẹni tọ́lọ́run bá ti kádàrá pé ẹ̀mí ẹ̀ máa gùn, á gùn. Ṣùgbọ́n nípa owó wíwá òjijì tá à ń wá lódò táwọn ọmọdé wá, ó jẹ́ ó ń sọ ẹ̀mí wọn di kúkúrú. Ó ń sọ wọ́n ní ẹlòmíín wà tí ò tí ì tó mọ́tò lò tó ti lọ fagídí ń sọ pé òun máa tó jẹ́ pé ààyè jíjẹ ló sọ di èrò ọ̀run lóríṣiríṣi bẹ́ẹ̀. Ohun tó wọ́n ní ìgbà míì, wọ́n ní tá a bá ṣiṣẹ́ fún kì í lè Tọ́jọ́.
lè tọ́jọ́.
Ẹ̀mí wà tó jẹ́ pé tú ọ̀rẹ́ sọ̀rẹ́ ló ti di pé ó ń lọ, ó ń jalè, ó di adigunjalè, ó di gbogbo yẹn. Ó yẹ ká pàtì ká súnmọ́ Ọlọ́run, ká súnmọ́ Ọlọ́run, ká máa gbọ́ ìmọ̀ràn àwọn àgbà pé tó àwọn àgbà míì tán ara ní lo 120, ara ní sì lo 110, 120. Ibẹ̀ lọ́mọ míì tá a máa tí ẹ̀ rí obituary 32 years, obituary 41, 43. Kí ló fà á? Ẹ̀ṣẹ̀ àti iṣẹ́ ọwọ́ wa, ohun tí ò yẹ ká involve táwọn involve ló fà á. Àwọn àtijọ́ wọ́n gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara wọn àti Ọlọ́run.
Ọlọ́run.
Láti ọ̀dọ̀ Ọlọ́run wọ́n jẹ́ kán àsìkò tọ́lọ́run búùkù fún oníkálukú pé ó máa á kú lásìkò yẹn, ṣùgbọ́n kì í ṣe kéèyàn lọ fara rẹ̀ fa ikú.
Ikú sórí ara ẹ̀. Ẹ ṣé, bàbá wa. Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé ó di ọjọ́ tí ọ̀ká bá kú kóró díẹ̀ kó tó kú.
Bẹ́ẹ̀ni.
A wá sọ̀rọ̀ nípa pé àǹfààní sì wà, ẹ̀ ń ṣe eré orí ìtàgé.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n bá fẹ́, bí wọ́n fẹ́ kàn sí yín, wọ́n fẹ́ pè yín, tàbí ẹlòmíì tẹ̀ tó jẹ́ òṣèré tíátà, ó fẹ́ ìmọ̀ràn lọ́dọ̀ ẹ̀yin àgbààgbà bí irú èyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni ojú ìlà ìbánisọ̀rọ̀ tí wọ́n lè fi pè yín?
08034136351.
Ẹ tún pè, bó tẹ̀ jẹ́ pé a ti ń kọ sójú ìwòran náà bẹ́ẹ̀.
08034136351. Adọ́dọ̀ mi.
Àwọn àwo tẹ́ ti ṣe nígbà yẹn.
Ẹ o fowó fún.
Sáwọn èèyàn sì lè rí i.
Ó sọ̀rọ̀ nítorí 1975 ni mo ti ọ̀pọ̀lọpọ̀.
Bọ̀tẹ̀ yín ní wọ́n lé.
Mi ò ní wọ́n lé àwọn ẹ̀bẹ̀ lè tá a ṣe gbẹ̀yìn. Àwọn àwo tí mo ti ṣe sẹ́yìn kò pọ̀, bẹ̀rẹ̀ látòrí Àdúrà Ìdákẹ́jẹ́.
Àdúrà Ìdákẹ́jẹ́.
Ní number one tí Alábí Ògúndépò tó kéwì sí ní 1975.
Àdúrà Ìdákẹ́jẹ́ yẹn, kí ló wà about? Kí ni?
Pé nígbà tí ẹnìkan tó ti jẹ́ pé òun gan ẹ̀mí èṣù wà nínú ẹ̀ tààràtàrà, tí ó sáà rí i pé àwọn ẹgbẹ́ ó lọ sí ṣọ́ọ̀ṣì, táwọn náà wàásù sí wá wá jẹ́ ká lọ sí ṣọ́ọ̀ṣì kọ́lọ́n gbàdúrà ẹ̀, ló sọ fún wọn pé ìyàwó lòun wà láti yẹjọ́ tàbí kò bá dénú ṣọ́ọ̀ṣì, Ọlọ́run ajẹ́kọ̀ọ́ Tó èdè bẹ́ẹ̀ tó jẹ́ pé tó ọ̀rọ̀ ìyàwó ni ló gbé lérí tó ló tán ní ohun tó ń sọ kò bá ti àwọn ṣọ́ọ̀ṣì mu, ẹ̀ràn tó rí kò bá ti ṣọ́ọ̀ṣì Tá ní àwọn wo lórí ìran tá ní táwọn kan náwó pé wọ́n rí náà òun, wọ́n sọ bí Ọlọ́run ṣe máa gbàdúrà wọn tóun náà, òun tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀, tóun náà náwó tó ní òun ríran tán ní ìwọ́n tó ṣẹ̀ dé ìran wọn.
Ọlọ́run á dá lóhùn. Kò bá tàwọn ṣọ́ọ̀ṣì mu. Ìran wo lórí?
Ó ní ìgbà tó lọ́run fọ́ọ̀n lójú tóun náà, òun náà rí, òun ní òun rí àwọn ọdún ayé méjì tán gbé kẹ̀tẹ̀ bẹ́ẹ̀ mú wá sáàárín ṣọ́ọ̀ṣì tán dẹ̀ ń fi gbáàbù kó gbogbo àtàn ní.
Torí èrò tó ti wà lọ́kàn ọkàn ò sí níbi.
So náà wá ní ó ní òun wá fi ẹ̀mí béèrè, náà wá sọ pé owó tán máa dá níjọ, à ń fi sùúrù máa pè, náà wá ní sọ gbọ́ pé ni ló wá ní ọ̀dà.
wọ́n ń pín owó Àdúrà Ìdákẹ́jẹ́.
Esílẹ̀ kan tó ń dà àbí kọ́ méjì tó ń dá sínú Kọ́ bá mu wọ́n fọ́ọ̀sì ẹ̀ láti wọ́n wá taari ẹ̀ síta, ó wá lọ síbẹ̀, ó lọ fọ́ àpótí ìṣúra oríṣi oríṣi.
Kan bó mu. Àpótí. Èyí ò ní àkọ́kọ́. Àdúrà Ìdákẹ́jẹ́.
Dàdá ní àgbà ẹni tí tó jẹ́ pé wọ́n torí ṣé èèyàn bá mọ ẹ̀rún kí látọ̀rọ̀ dalẹ̀, tó Bá ti lówó lọ́wọ́, wọn ò lè fi ká sòótọ́, wọn ò lè fi jẹ nǹkan pàtàkì nínú mọ́sálásí. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú chọ́ọ̀chì, kéèyàn máa dúrà gbà kó ṣe gbogbo ẹ̀, wọn ò lè fi jẹ Ṣùgbọ́n ní dàdá ní àgbà ẹ̀, torí pé eégún ló ń gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n tí a rí pé ó lówó lọ́wọ́ náà wá ìfàìtẹ̀ pé à ń fi oyè dàdá ní àgbà tó bá ti lè náwó ló ní wàá náwó tó dẹ̀, ó dẹ̀ ti náwó, ó ti olóhùn apẹran láì mọ̀ pé ẹlẹ́dẹ̀ àtajá gan ló pa tó fẹ́ rù wá sí mọ́sálásí.
oyè kan pàtàkì. Ó parí.
Ìgbà tó di ọjọ́ tó fẹ́ fi joyè gan, ó wá kó àwọn ẹlẹ́gún lẹ́yìn, ó wá èèyàn jẹ́rú èyí rí, mo bínú jẹ dàdá ní o, mo bínú wá jẹ dàdá ní èmi bàbá sákáwòrò. Mọ́sálásí mo bá wọn lọ, mọ́sálásí mo bá wọn lọ, ìyẹn èèyàn tó bá ń pè jìnnà dùn, mọ́sálásí mo bá wọn lọ, tó bá ń pè sẹ̀rẹ̀gẹ̀, mọ́sálásí mo
bá wọn lọ.
Náà wá taari ẹ̀dá gbèsè ó ní àpọ́ndà tí mò ń jẹjẹ lọ́lọ́ ní ibẹ̀ ní ẹni tó jẹ lówó ajá tó ní kó jẹ́ kan parí sẹrímọ́nì, ibẹ̀ ló ti wá ń ṣe àtẹlẹ́dẹ̀ náà wà ní wọ́n ní Kí làwọn alọ́lá adó ti ń gbádùn tó ti ń ṣàdúrà fún ibẹ̀ lọ́wọ́ náà.
Ẹ kí làwọn ń jẹ?
Òun ni láti fi kó àwọn èèyàn kọ pé kọ́ mọ̀ ro ti owó
láti fi hàn joyè nílé Olúwa.
Nílé Olúwa. Kọ́ mọ̀ fi àti ṣọ́ọ̀ṣì nù àti kọ́ mọ̀ àti
Èyí ilẹ̀ kejì, ìkẹta, bàbá ìjọ.
Bàbá ìjọ kìnìún náà, baálé ẹ̀dẹ̀pẹ̀ ó wà bẹ́ẹ̀. Baálé ẹ̀dẹ̀pẹ̀ ni ẹni tó jẹ́ bí ọba ìlú kan, ṣùgbọ́n ìwà tó ti wà nú ẹ̀ tẹ́lẹ̀ kò lè ṣe kó mọ́ òwú náà wá ní wọ́n fẹ́ gba aṣọ́de, ó ní òun gan fúnra lòun máa sọ ìlú. Báwo ni ó ní baálé tó sáà ní òun ló máa ó wá bẹ̀ sí sọ́de, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀rẹ́ lẹ́rẹ́ ló gbé pẹ̀yìn lórí àwọn ará àdúgbò wa.
Baálẹ̀ sí máa
Ó wá ló wà fẹ́ ẹbẹ̀ náà ti sọ pé ẹ táìmù tó wí, ah, bàbá ibo ló ń gbé? À ó ní ara ìlú òyà tóun, ọmọ kan tára òyà ló ń gbé lọ sọ́sibítù tó àwa ní ah, jẹ́ kan wo, ah, ó ní kan mọ́ wo ibi tó ti tán ti fẹ́ máa ní Ẹ̀kẹ́ ló wá ní ọ̀bá àkébé rẹ́kọ̀sọ̀ ọ̀bá àgùntàn wà dọ̀sí pítù lé ọ̀nídẹ̀yìn rẹ̀.
Ewúrẹ́ bá dán.
Bàbá ọmọ náà, ẹni tí ò níṣẹ́, tí ò ní nǹkan, ṣùgbọ́n ọ̀lẹ ni, kò sí ibi tí wọ́n ẹ̀sìn ibi tẹ́tọ́ ni à ń pè lọ pé wàá bọ̀ ń gbẹ́lẹ̀ àbíkú, wàá bọ̀ ń gbẹ́lẹ̀ kìnìún, àtẹ̀lé ọ lọ. Ló wá di ọjọ́ kan, obìnrin kan tó lọ sí, tó tẹ̀lé, tó ṣàgbèrè tẹ̀lé ẹni ọkùnrin mìíràn lọ, ọmọ tó gbélẹ̀ fún arígbó kan kó bá ń tọ́jú, arígbó ti sùn, lọ́mọ jáde mọ́ mọ́tò lẹ́nu. Àwọn ọlọ́pàá wá gbé lọ. Ìgbà tó dá ọgọ́ ọlọ́pàá náà ní tó lóun àtọkọ̀ náà jọ lọ síbi kan, wọ́n wá ní kó lọ mú ọkọ ẹ̀ wá. Ọkọ ò dẹ̀ gbọ́dọ̀ mọ́ náà wá rẹ́ǹtì jìnnàdù pé kó ṣe bí bàbá ọmọ. Ìgbà tán débẹ̀, wọ́n ti mọ̀ pé kì í sóun ní bàbá ọmọ. Wọ́n fi ọ̀yá ọmọ síbì kan, wọ́n fóun náà sí
síbì kan. Wọ́n wá béèrè ọ̀rọ̀ wa takora.
Bàbá ọmọ pé ìjọ kí lorúkọ Ọmọ kò mọ orúkọ ọmọ.
ọmọ?
Ṣé dúdú ni àbí pupa?
Kò mọ bó ṣe rí.
Ọmọ bó ṣe rí. Báwo ló ṣe tó? Kò mọ bó ṣe A ní sọkùnrin ni àbóbìnrin ni?
Kò mọ èjì ẹ̀. Kò rántí.
ẹ wàá máa ẹbẹ̀ náà. Dókítà àgbà ojú olèrè náà tó jẹ́ pé ẹni ojú olèrè tó jẹ́ pé kò níṣẹ́, kò wọ́n fi iṣẹ́ mẹ́rin lọ, ó lóun ò ṣe nínú mẹ́rẹ̀ẹ̀rin, kò rí kankan ṣe. Wọ́n fi iṣẹ́ bíríkìlà lọ, ó ní ẹ̀gbọ́n bàbá òun ó lọ ṣe bíríkìlà lóko ibì kan, wípé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó jábọ́ látòrí pẹ̀tẹ́ẹ̀sì tó ń mọ. Àtìgbà yẹn náà ti ní kán mọ́ ṣe iṣẹ́ bíríkìlà ní agboolé wọn. Ó ní wọ́n tún fi iṣẹ́ káfíńtà, ó ní gbogbo agboolé wọn ti di onígbàgbọ́ pé àwọn tó pa Jésù àkàndé ni wọ́n, àwọn káfíńtà.
Káfíńtà ni wọ́n.
Wọ́n tún fi iṣẹ́ mẹkáníìkì hàn. Ó ní ara àwọn òyà ìgbà tó ń jábọ́ lórí igi tí òun kó lọ sọ́sítù, ó ní blue black lẹ̀ jẹun pé fẹ́múfẹ́mú tí mọ́tò máa máa dún, ó máa máa fa ẹ̀jẹ̀ òun mọ́ ọ ní.
Ẹ̀jẹ̀
Wọ́n tún ní kó ṣe iṣẹ́ dírẹ́fà, àwọn ní òun ò lè ṣe, olóyìírí máa ń kóun lójú. Àṣẹ̀yìnwá àṣẹ̀bọ̀ lẹ́ńtọ̀ ní olè ló máa jà lọ́rẹ́ ni olè ló máa ọdẹ náà dùn tó lè jíjà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, òun náà fẹ́ bẹ̀rẹ̀ Láti máa jalè, ó wá lọ kó ilé àná ẹ̀, àwọn àna òtí sùn, wọ́n á gé Ọwọ́ á gé ọwọ́.
ọwọ́ ẹ̀. Ó parí, ó parí. Ẹ ṣe, ẹ kú ohun bàbá wa, bàbá wa tí a ti ń bá sọ̀rọ̀. Orúkọ yín bẹ́ẹ̀ ṣe kálẹ̀ kan o.
Orúkọ mi ni Olóyè Fọlọ́runṣọ́ Awódọlà Òkó. A máa ń pè mí ní Sẹ̀rẹ̀gẹ̀ nígbà tí mo wà ní èwe. Adìde mọ́ gbàgbé òdì. Ọgọ́gọ̀gọ̀ ń fòbínú fọbẹ̀ èdè ní.
Jẹ̀yẹn yóò.
Ọ̀dọ́mọdé 70 kẹjẹ́ dìbò àfijù latest father kẹjẹ́ current daddy. Professor Jinadu Ewele, Baba Sakaworo, Seriki Comedy of Yorùbá Land, Senior Asosoboto of Nigeria, Senior Aláròyé of Nigeria, àti Senior Amúlùdó of Nigeria.
Ẹ ṣé, bàbá wa.
Ọ ṣeun.
Kàkàkí ọ̀rọ̀ àbàtà ńlá ló gba èrè mi.